Bàbá ò dẹ̀ against Yomi Fabiyi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, àmọ́ tó fà á, àdẹ̀mọ́ ibi tí wọ́n ti rí, àdẹ̀mẹ́ tó ń kọ́ wọn. Níta kan rí ni pé suddenly bàbá ò lọ ní line tí Yomi Fabiyi ń lọ. Ṣé ẹ̀dẹ̀ pé wọ́n free one, àwọn náà lọ́mọ tó kú. Number two ni pé wọn kì í sọmọdé, ẹnìkan ò lè kọ́ wọn pé nǹkan báyìí ni kí bàbá ó ṣe dandan dandan. Ṣùgbọ́n voice bàbá tí wọ́n wá send, oníkálukú ti pín voice bàbá, wọ́n ti pín sí yẹ́lẹ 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 yẹ́lẹ. Àwọn kan ní tí bàbá ń ṣe kò wá justice ni. Bàbá dẹ̀ ń takú pé báwo lòun tó máa bí ọmọ òun ò ṣe ní wá justice. Bẹ́ẹ̀ làwọn èèyàn tó ń sọ pé but reaction bàbá wọn ló ń show pé bàbá ò fẹ́ justice. Ok, àtẹ̀ntó ni wọ́n fẹ́ justice, àtẹ̀ntó ni wọ́n fẹ́, àtẹ̀ntó sọ pé inú wọn ò dùn sí justice tí Yomi ń wá káàkiri. Àwọn kan ní Yomi Fabiyi ń fi ń pawó ni. Ìgbà tèmi ò sí ń bẹ̀, mi ì lè dá yín lóhùn bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn kan ní bàbá ò fẹ́ justice, mi ò lè dá yín lóhùn bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, torí mi ò sí nínú bàbá. Ọ̀rọ̀ tí Yomi Fabiyi bá sọ jáde, òun náà la gbọ́, àtàwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Ọ̀rọ̀ tí bàbá bá sọ jáde, òun náà là ń gbọ́. A lè gbọ́ ju tó wà lẹ́nu wọn lọ. Ní tó wà lọ́kàn oníkálukú, àwa ò mọ̀. Ok, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àtẹ̀yin Facebook, àtẹ̀yin rédíò, tá a bá ti play voice yìí tán, a máa wá padà wá sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Alájà Adémáṣàun, wọn làwọn ti ń kí wa látara lórí TikTok. A lè rí yẹn ká láyé láyé, a lè wá, a lè dá yín mọ̀ lórí TikTok, àti pé àkínká comment lórí TikTok. Mr Emmanuel Giwa láti UK, akínkẹ́, káàbọ̀. Ok, ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn, because nǹkan tẹ́nìkan bá sọ tó jọ lójú, tó kàràmọ́ rẹ̀, tó tóbi lójú èèyàn kan, ó lè má tóbi lójú ẹlòmíì. Àwọn ọ̀rọ̀ tí bàbá sọ, bó ṣe rí nínú ọkàn wọn ni wọ́n ṣe sọ. Àwọn kan ti rí ìdí mínì burúkú sí i. Àwọn kan dẹ̀ sọ pé kò sí nǹkan tó burú jù nínú nǹkan tí bàbá sọ. Àwọn kan wá ní gbogbo ọ̀rọ̀ tí bàbá ń sọ, bọ́n ṣe ń sọ tó, for the fact pé wọ́n direct sí Yomi Fabiyi tó, wọ́n ní wọ́n ṣáà dárúkọ Yomi Fabiyi. Bẹ́ẹ̀ làwọn míì tó dìde pé àà, ta ni ò ti mọ̀ pé Yomi Fabiyi náà bá wí. Ok, ẹ má jẹ́ ká máa kàn gàǹbù lórí nǹkan tí kò dá wa lójú. Ẹ jẹ́ àjọgbọ́, ẹ jẹ́ àjọgbọ́. So DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ fọkàn bá kínní lọ. Ẹ jẹ́ àgbọ̀ náà.
Wá orin yẹn pé kí n fi gbé yín wọlé,
Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀. Ẹni sẹ́rí, ẹni tó bá gbọ́ fá dáadáa, ẹni tó bá ti ń sòótọ́, òótọ́ ọ̀rọ̀ kò kí máa ń kansẹ̀ létè. Tíyàn bá jẹ́ pé ẹni tó gbóòótọ́ dání, kò nígbà tó bẹ̀rẹ̀ sí ń ka ìwé, torí òtítọ́ yẹn ó máa padà sọ́ra ẹ̀. Mo ti sọ nínú sermon mi ní àná tí mo rè ready àti bá yín sọ now wípé tó bá di ìgbà ìkẹyìn tí justice for Mohbad bá fẹ́ jáde, oríṣiríṣi afúnnu ènìyàn ló máa jáde. Ṣé ẹ̀yin ò gbọ́ nípa ẹnìkan tó sọ pé igi ewédú lòún gbà?
Ẹ máa nù tẹ̀.
Ìgbà tó ṣe igi ewédú yẹn, ta ló bu ọbẹ̀ ẹ̀ fún? Ẹ lísì sí mi o, òwe lọ̀rọ̀ Jésù o. Ṣé ẹ̀ ń gbọ́ mi now? Ẹnikẹ́ni tó bá fi orúkọ Mohbad gbowó, mi ò ní kó má gbà á o. Aláàánú ni Mohbad o. Irú èèyàn tó jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n tí èèyàn bá wá gba irú owó yẹn, ó lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í o. Ẹ lọ́mà, irú ẹni yẹn, ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ nílé wọn, torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbó lọ́wọ́ àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o. Àdàbí tó bá pé mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá, àbóun ló fẹ́ invite mi? Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò pé o. Tó ibi tó bá ti rí Àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi fún ọmọ sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi.
Ẹ mo fẹ́ bẹ bàbá lẹ́bẹ̀ẹ́ kan láàrin yẹn. Ṣé ẹ pé mo sọ fún kíní yẹn máa continue, kíní yẹn máa continue. Ó dà pé ẹ̀mí jìnnà sọ̀rọ̀ yẹn.
All over the world mo ti ní frame dé, ìwọ òde kọjá Nàìjíríà.
Mi ò sọ pé kẹ́lómi ò bẹ bàbá lórí tí mo fẹ́ sọ yìí o, but èmi fẹ́ bẹ bàbá látọ̀dọ̀ tèmi àti gẹ́gẹ́ bíi pé bá a ṣe jọ máa bá a ṣe jọ wà, bá a ṣe jọ máa ń sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ríra yín bíi pé ẹ ní fame. Wọ́n lẹ́yìn àwọn ní fame ju Yomi Fabiyi lọ. Ní tó wà nílẹ̀ yìí, in fact, Yomi Fabiyi tó jẹ́ actor gan, tó bá lóun ní fame ju bàbá lọ lásìkò yìí, a máa sọ fún wọn pé ọ̀rọ̀ fame kọ́ nìkan tó wà nílẹ̀ yìí.
Eléyìí ń sọ̀rọ̀ fíìmù.
Ẹ̀ wọ́n béèrè pé òkè o, ṣé ààrẹ tó ní fame tó lè gba justice fún Mohbad? So tí Yomi Fabiyi fúnra ẹ̀ gan bá sọ pé àwọn ní power lórí bàbá nítorí pé àwọn ní fame ju bàbá lọ, a máa sọ pé ẹ̀gbọ́n Yomi, ní tó wà lẹ́yìn ò sọ̀rọ̀ fame.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò sọ̀rọ̀
So kí bàbá jọ̀, torí Ọlọ́run, ẹ ní àfẹ́kẹ́ ṣe mistake. Ẹ̀yin lẹ́ni Mohbad, orí justice lẹ́dẹ̀ wà. Ẹ jọ, ẹ má ríra yín bíi pé ẹ ti ní fame. Fame kọ́ nìkan tí a nídìí báyìí. Táwọn èèyàn bá sọ, torí bàbá náà sọ, wọ́n láwọn èèyàn sọ fún pé àwọn ti ní fame jù lọ. Ẹ má jẹ́ káwọn èèyàn ò tì yín o. Ẹyọ kan tẹ̀mí kan rí inú gbogbo tá à ń gbọ́ látàárọ̀, ẹlòmíì lè rí nǹkan míì, kẹlòmíì ò pick point mi. Ẹ jọ, èmi ń bẹ̀ bàbá ni o, mò ń bẹ̀ wọ́n, mi ò pàṣẹ fún wọn, but mò ń bẹ̀ wọ́n pé kán jọ, ẹ má ever jẹ́ kéèyàn kan ó tì yín tàbí kí àwọn èèyàn kan tì yín pé bàbá, ẹ̀yin kan ti lórúkọ ju Yomi Fabiyi lọ náà o. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ fame. A nídìí fame, a béèrè pé ta ló ní fame jù. Téèyàn bá sọ fún yín pé ẹ ní fame, ẹ̀yin gẹ́ sọ fún ẹ pé kán má tì yín, ẹ tí ì ní fame. Kódà kẹ́ ẹ ní fame ju Jésù lọ, ẹ máa ṣe bí ẹni tí ò tí ì ní fame. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ mi ì fẹ́ kẹ́ ẹ ṣe mistake. Ó ní mo ṣe try pé kí n sọ̀rọ̀ sí àárín yẹn. Mi ì fẹ́ kẹ́ ẹ ṣe mistake at all. Ọlọ́run á dẹ̀ bá wa pẹ̀lú yín. So ẹ já máa gbọ́ kínní yẹn lọ, ẹ̀yin èèyàn. Àárín tí èmi rí, observation tèmi òun nìyẹn. Ẹ já sún sẹ́yìn díẹ̀.
Ti rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out.
Ọ̀rọ̀ kékeré kọ́.
Rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi fún ọmọ sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ òde kọjá Nàìjíríà. Tẹ́tìmẹ́ tí mò ń bá wí.
Láti mọ̀.
Àwọn afúnnu nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́tàn ni wọ́n o.
A mọ̀ wọ́n.
Ìkan ló ló ń gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà, ọbẹ̀ tó sè àti kọfí, ṣé wọ́n bubẹ̀ fún yín àti kọfí?
Rárá sà.
Tí wọ́n gbọ́bẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Wọ́n ní igi ewédú làwọn gbà. Mo tún wá sọ, mo sọ ní ìgbà ìgbà wípé ẹnikẹ́ni tó bá gbowó Mohbad, tó bá lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Àdàbí tó bá pín mo parọ́ mẹ́nikẹ́ni, àdàbí tó bá jẹ́ pé èmi náà wá ń fi ikú ọmọ yìí, mo fi ń dà àwọn èèyàn láàmú. Tí n bá parọ́ fún yín, mo fi ikú Mohbad dà yín láàmú ni, tí mi dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfòònà tí wọ́n gbé dání ọjọ́ kejì ọjà, mo sọ̀rọ̀ kan níjọ́sí, bàbá yẹn ò wá justice, fíìmù tó ti kọjá ni. Ẹ get mi mà, because wọ́n dárúkọ ọ̀gbẹ́ni kan bẹ̀, wọ́n ní ẹni tẹ́ ẹ dárúkọ yìí, over a year tí ọmọ yìí ti kúrò lọ́dọ̀ Mohbad kí Mohbad tó kú.
I said it, but àwọn tí ò fẹ́ gbóòótọ́, wọ́n ní bàbá ń defend Somo. Mò ń defend Somo, mi ò defend àdúrà. Tó bá yẹ pé nítorí ẹ pé àwọn tó rí ẹ pé ló ń gbọ́rọ̀, ṣé ẹni tó ń sọ̀rọ̀ kí n tó bọ́ sí live láti máa sọ̀rọ̀ yìí, ó dàbí pé ó ń kọ ìwé kan ní àyà mi. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, Ọlọ́run tó dá mi gbọ́, òtítọ́ ọ̀rọ̀ ni.
Púpọ̀ nínú tó wà nù ọ̀rọ̀ yẹn náà, ó fẹ́ dàbí nǹkan tí repetition náà ni tó fẹ́ wà mẹ́.
Tó wà.
So ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti sọ ń bí náà ni wọ́n tún sọ ń bẹ̀ yẹn níwájú ń bẹ̀ yẹn.
sọ lọ.
Now, ẹ ti gbọ́ báyìí. Àwọn tó wà TikTok ti gbọ́, mo rò pé àti Facebook àwọn náà ọwọ́ tó wà sálẹ̀ yẹn gbé kúrò nísàlẹ̀ pápátá yẹn kó má block speaker. Àwọn tí ó dẹ̀ wà ní Facebook, àwọn náà ti gbọ́. Àwọn tó rí rédíò, àwọn náà ti gbọ́. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́.
Èmi fúnra mi ti gbọ́.
Ok.
Mo gbọ́, mo gbọ́. Ìmá ni mi ò gbọ́, irọ́ mo pa.
Kẹ́ ẹ tó sọ̀rọ̀, bí mo ṣe ń gbọ́ tí bàbá ń sọ̀rọ̀, ètò ń wá sí mi lọ́kàn ni pé ṣé ẹni Yomi Fábíyì, àwọn tó nítorí owó náà fi ń ṣe àbí torí owó kọ́, mi lè sọ fún yín pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ara ń ta mí o.
Tí n bá sọ fún yín pé torí owó ló fi ń ṣe, kí lẹ́ evidence tí mo ní? Kò sí. Tí n bá dẹ̀ nítorí owó kọ́, báwo mo ṣe mọ̀? So ẹ jẹ́ ká fún ní 50-50. So mi ò sọ pé torí owó ni, mi dẹ̀ nítorí owó kọ́, but àwọn sọ pé justice làwọn wà. Bàbá rẹ̀, àwọn èèyàn ní kò wá justice, pé torí pé ẹni tó fẹ́ rí justice, wọ́n ní àdúrà tó deny bàbá, tó ló ń kọ̀ wọ́n bàbá tí ò dẹ̀ sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ rí bá sọ̀rọ̀ látìgbà tí Mohbad ti kú. Wọ́n lẹ́nìkan dẹ̀ bá wọn múlẹ̀, wọ́n lọ́ọ́ kí inú wọn dùn ní pé ah, ẹni táwọn wá ọwọ́ ti tẹ̀. Wọ́n ní bọ̀tà àwọn tó rí pé inú wọn ò dùn sí bọ̀, bàbá ní inú tàwọn dùn sí bá ṣe má dúra. Ṣé rí bí bàbá ṣe ń sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ tó wá sí mi lọ́kàn? Kíní yìí, tá a bá ṣọ́ra, bàbá ni wọ́n fẹ́ dàbí main actor. Kò sí bí gbogbo àwa tá a wà lágbàáyé ṣe lè sọ pé aláìkẹ́ ọmọ yẹn tó, àwọn ni wọ́n sì ní ọmọ yẹn.
Lọ́mọ yẹn o.
Bàbá náà wá fẹ́ dàbí main actor. Tí ìyá Mohbad náà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kò bá jẹ́ àwọn méjèèjì.
Kò bá já àwọn méjèèjì.
Ẹ get, àwọn méjèèjì ni wọ́n bá jẹ́ main actor nínú tó wà nílẹ̀, but torí pé bàbá nìkan ni wọ́n yọjú, àwọn náà sì ni actor tàrí. Now, tí wọ́n bá tó kíní ìbò ṣe yẹ kán tó, àti pé tí wọ́n bá ṣọ́ra káwọn èèyàn má tì wọ́n, àmọ́ àwọn tó ń tì wọ́n, àwọn nìkan ni wọ́n mọ̀ àwọn tí wọ́n mọ̀, àmọ́ àwọn tó ń tì wọ́n. Now, àpẹẹrẹ kínní kò ní fẹ́ yàtọ̀ sọ́rọ̀ Yorùbá Nation. Ṣé bí kínní yẹn ṣe ń lọ yẹn, bó ṣe ń lọ sí báyìí, bó ṣe ń lọ yẹn, àwọn tó bá yẹ kí wọ́n wà lórí TikTok àbí lórí Facebook, tí wọ́n bá rántí ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tí Yorùbá Nation ti lọ wó òun ni pé àwọn Yorùbá Nation supporters fúnra wọn náà ni wọ́n ń gbógun tira wọn. So àwọn olóṣèlú, àwọn ò tiẹ̀ wulẹ̀ stress ara wọn púpọ̀ mọ́. Ṣé ìpínpà yẹn, àwọn olóṣèlú wọ́n dúró báyìí.
Wọ́n dúró báyìí, àwọn tiẹ̀ ń campaign.
Àwọn campaign lọ́n ti wọn. Yorùbá Nation dúró, kíní yẹn strong lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Àmọ́ nígbà tó yá, àwọn tí ó ń béèrè Yorùbá Nation,
Ó wá di inner caucus problem.
Ó wá di inner caucus. Ó ti wá di pé version ti wá pọ̀. Wọ́n ti wá pín sí bí ọ̀nà méje. So ìgbà tó lọ́ọ́ máa gbàdúrà àwọn olóṣèlú, Yorùbá Nation fighters fúnrara wọn náà ni wọ́n ń bára wọn jà.
Lọ́wọ́ ń bára wọn jà.
So Yorùbá Nation supporters fúnrara wọn náà ni wọ́n wá finish ara wọn. Ó wá dàbí pé mi ní fọwọ́ kàn ẹ́ Fúnra rẹ̀ náà ló máa fúnra ẹ̀ lóògùn jẹ.
Fúnra rẹ̀ báyìí.
Tí a bá ṣọ́ra, àwọn tó bá rántí ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá rántí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn olóṣèlú Nàìjíríà gan ò lè dá Yorùbá Nation mú. DJ Babji.
Bàbá.
Àwọn olóṣèlú gangan ní Nàìjíríà, ẹ̀rù ti ń bà wọ́n fún ariwo Yorùbá Nation. Ṣùgbọ́n nígbà tó lọ́n fẹ́ gbàdúrà àwọn olóṣèlú, Yorùbá Nation supporters fúnrara wọn náà ni wọ́n finish ara wọn.
Bẹ́ẹ̀ni, ló bẹ̀rẹ̀ sí ní bára wọn jà.
Olóyè Sunday Igboho dúró gẹ́gẹ́ bí ẹni tó dúró pé aláwọn Fúlàní máa bá wọn fà á. Dúpẹ́ Onítìrí, Wọ́n jọ wà ń bẹ̀. Àtàwọn èèyàn mi, gbogbo wọn ojú kan náà wà.
Bàbá.
Ìgbà tó di lọ́sàn kan òru kan làbágbọ́ pé wọ́n ní Dúpẹ́ Onítìrí ti dá dúró.
Wọ́n dá dúró.
Olóyè Sunday Igboho dá dúró. Àwọn bàbá kinní kan náà dá dúró, kinní kan náà dá dúró. Ìyẹn jẹ́ bí àpẹẹrẹ àkọ́kọ́. Nígbà tẹ́ lè fẹ́ báyẹn jà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ báyẹn jà, ẹ ti pínra yín sí bí ọ̀nà mẹ́fà. Èmi sọ pé tèmi nìkan gbọ́, kán má gbọ́ ti DJ Babs J o. DJ Babs J náà dẹ̀ sọ pé irú tèmi ń jà fún lẹ́yìn náà ń jà fún. TJ of Ghana náà ń jà fún the same thing. Àwa lọ gbé banner ọ̀tọ̀ọ̀tọ̀ instead kí gbogbo wa ká wà lójú kan.
Ká wà lójú kan.
Àwa lọ gbé banner tó yàtọ̀, a dẹ̀ sọ pé a fẹ́ bá wọn kan jà. Ṣé ẹ ti ní báwọn tá a fẹ́ bá jà, wọn wulẹ̀ ní stress ara wọn.
Because àwọn wà in unity.
Unity làwọn sì wà. Wọn àwọn yẹn ò ní stress ara wọn. Wọn á kàn máa wò wá ràn báyìí. Fúnra ara àwọn tó ń béèrè náà ni wọ́n máa finish ara wọn. Á kàn rò pé okay, bàbá ti ń against Yomi, okay, Yomi ti ń against bàbá. Àwọn míì tó wà tán náà tó yàtọ̀ sí bàbá àti Yomi. Àwọn anti justice ò nídìí kan dára wọn láàmú mọ́.
Wọn ò ní stress ara wọn mọ́.
Àwọn á kàn máa fún kálukú mú kókó lọ ni. Àwọn kan mọ̀ bú wa lánàá.
Ta tún nù.
Ìgbà tó fẹ́ bú wa, mo tiẹ̀ sọ fún tìjì ẹ bọjọ́ tà ń dáko iṣu àti òróró.
Ẹ kájọ ọjọ́ àtọ́jọ́ Tuesday.
Tí mo ní Ẹbí Tuesday tí mo lẹ́ bá fẹ́ fún mi ní nǹkan pé èyí tí mo like jù, òróró àti epo pupa, kó wá jẹ́ epo tí ò tí ì yọ.
Pupa. Tí ó ti yọ, tíṣu yẹn máa yọ.
Iṣu àti òróró náà fi ń bú wa. Now, ibi tí mo ń lọ, ìyẹn lábala ti Yorùbá Nation. Another example míì tún wà láàárín àwọn olóṣèlú fúnra wọn.
Ẹ sá wò.
Tẹ́ ẹ bá wo Àtìkù àti Peter Obi.
Àti bọ̀dá Peter.
Àti Peter, kí ló kọ kíní wọn nígbà wọn campaign yẹn náà?
LP.
LP, LP, àwọn Peter Obi.
LP.
Eh?
Labour Party.
Olórin kan tó máa ń kọ wọn, lórin kan tó kọ́ mọ̀ báyìí.
LP 71.
LP tiẹ̀.
LP 72.
Orin kan sàbẹ̀ tán kọ fún Peter Obi. Ibi tí mò ń lọ ni pé Àtìkú àti Peter Obi, wọ́n ń sáré tẹ̀léra wọn káàkiri ń sìn. Ṣe get mi, díje bá ṣe gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni Bàbá, mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín, bàbá.
Àtìkú àti Peter Obi ń sáré tẹ̀léra wọn káàkiri ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa di point yìí o.
Mo ń dè.
Nsìn Tinubu ti wà lórí oyè báyìí. Àtìkú àti Peter Obi, lásìkò tí wọ́n fẹ́ dìbò, tó bá jẹ́ pọ̀n méjèèjì jọ merge, tí wọ́n jọ merge papọ̀ báyìí, tẹ́ ẹ bá ka ìbò tÁtìkù ní pẹ̀lú ti Peter Obi, ó ju ti Tinubu lọ.
Tó yẹ kẹjọ.
Lásìkò tó fẹ́ dìbò, wọ́n rántí pọ̀ yẹ káwọn darapọ̀.
Wọ́n rántí.
Tinubu dìbò, ó wọlé tán.
Wọ́n wọlé.
Ẹ wá ń bára yín ṣe ọ̀rẹ́ àpàpàǹdodo. Ní tí Tinubu fi gbọ́n jù yín lọ, ó ti fi hàn yín already.
Fi hàn yín.
Kẹ́ tó bá ọ̀nà àjìn èèyàn tí ò sí power, ó gbà sígbà tó wá dé power lẹ́fẹ̀ẹ́ gbà lọ́wọ́
Jọ power lẹ́fẹ̀ẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Àbọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn o fún gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ Justice for Mohbad supporters. Ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀dàrú, ẹ mọ̀ra yín o. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń ti Yọ̀mí, ẹ mọ̀ra yín. Ẹ̀yin tẹ́ ń ti bàbá, ẹ mọ̀ra yín. Àti bàbá àti Yọ̀mí, ẹ̀yin náà mọ̀ra yín. Ok, Ọlọ́run ló bẹ̀ tó ń sìn. DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tá a mú wá nìyẹn. A máa wá sí ojú òpó lẹ̀ tí DJ Babs J bá sọ̀rọ̀ tán. Ẹ̀yin ará TikTok, ẹ máa bá wa dá sí i. Kí lè ro ọkàn yín ọ̀rọ̀ bàbá àti Yomi Fábíyì tó ń lọ tó ń bọ̀ yìí? Yomi Fábíyì láwọn tiẹ̀, bàbá láwọn títí wọn. Orí justice la dé sọ pé a wà. Justice tí wàá pín sí bí ọ̀nà bíi mẹ́jọ. Ẹ worú àwa ń sìn, àti bàbá àti Yomi àti Bukky Jesse àti gbogbo ẹni tó bá ti ń béèrè justice làwa ń bá ṣe.
Ẹni tó bá ti gbé justice làwa ń bá ṣe.
Bó ṣe yẹ kí èèyàn ò rí nìyẹn o. Mi lè sọ pé bàbá, mo like fashion ti bàbá ju ti bàbá wa justice, mo like wọn, mo tẹ̀lé wọn bẹ́ẹ̀. Yomi ń wà, mo tẹ̀lé. Ta ló tó wà bẹ́ẹ̀? Bukky Jesse, ok, I follow ẹ̀. Ta tó ni? Ẹ̀ ń bá ti ń béèrè fún justice, a máa bó ń tọ̀ ń ṣe ni. Ẹ̀ ń tá lè bá ṣe lẹ́yìn tó bá lòun ò fẹ́. Báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé bàbá tó ń béèrè justice, àwọn kan ní bàbá ni ò dáa, àwọn kan ní Yomi ni ò dáa, àwọn kan ní ẹnìkan? Báwo la ṣe fẹ́ tó tó díje bàbá?
Aláyè.
Ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ bá wa dá sí i, a kàn máa pe phone number sílẹ̀. Ẹ má tí ì pè wá sí i o, ṣùgbọ́n studio line tẹ́ fi máa bá wa dá sétò yẹn, ẹ jẹ́ ká jọ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká rántí pàwa náà bímọ. Tó bá yẹ pé à ń Wá justice lóòótọ́. Ẹ lọ jókòó, ẹ wọnú ọkàn yín pé ṣé lóòótọ́ lẹ̀ ń wá? Tẹ́ ẹ bá wá, ṣé bẹ́yẹn làwọn anti justice wọn dára wọn láàmú náà? Dandan dẹ̀kọ́ ni kẹ́ ẹ wá justice, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń wá, ṣé ẹ̀ ń wá lóòótọ́ ni? DJ Babji.
Bàbá.
Mo fẹ́ pe nọ́mbà fáwọn èèyàn.
Ẹ pè.
So nọ́mbà yẹn ni ẹ máa fi bá wa dá sétò tó bá di àsìkò ìgbà tá a bá ṣí ojú òpó lẹ̀. Ẹ má ti pè sí o, ẹ dẹ̀ má pe nọ́mbà yẹn lórí direct call. +233 578 482 980. Nọ́mbà yẹn là ń lò láti fi dá sí ètò Tó bá tó àsìkò, tásìkò yẹn bá tó, a máa sọ fún yín pa àti ṣojú òpó lẹ̀.
Ètò.
+233 578 482 980. +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn. Tó kẹ́ tó di pé ẹ máa dé, DJ Babji.
Bàbá.
Ẹ já fi ẹsẹ̀ kan ya iléeṣẹ́ OEA kámọ̀ pa ti mú yẹn kúrò lójú ọ̀nà.
Ọ̀dà.
Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa pé níléeṣẹ́ OEA, kí làwọn kan tán ṣe ń bẹ̀? Ìtàn ṣe náà ni pé àwọn herbal medicine, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize ẹ̀. Gbogbo nǹkan tó bá dàbí problem, tó bá dàbí àìsàn tàbí àrùn tó bá wà nínú ara yín, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ̀ kàn complain fún wọn pé irú àìsàn báyìí ló ń ṣe yín. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, tó jẹ́ pé BP yín máa ń rise, tí ìfúnpá yín máa ń ga, ẹ pè wọ́n. Wọ́n lóògùn tí wọ́n máa fún yín tó dẹ̀ máa bá yín yọ kúrò. Ẹ̀yin tó jẹ́ pé inú ojú ló ń yọ yín lẹ́nu àbí inú egungun aromọléegun, anything tó bá ti dàbí àìsàn, ẹ pè wọ́n iléeṣẹ́ OEA. Ojú ẹsẹ̀ náà máa sọ fún yín pé oògùn báyìí òun lè máa lò sí. Ẹ gba ìpolówó, lẹ́yìn ìpolówó a máa fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ẹ̀yin tí ẹ bá wà lórí ìlà pẹ̀lú wa, mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan, mo ní gbogbo àwọn fóònù nọ́mbà tẹ́ gbọ́ yẹn, ó jẹ́ pé nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ iléeṣẹ́ wọn ni. Ṣùgbọ́n nọ́mbà kan tó wà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé fẹ́yìn tẹ́ máa ń béèrè fún VIP treatment: +34.
603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
Ẹ já lọ látàpá ọ̀dọ̀ yìí. Tá a bá ti wá dé látọ̀dọ̀ yìí, a máa lọ sójú òpó lẹ̀.
Alhaji, nǹkan mo kọ́kọ́ fẹ́.
Ṣé rí gbogbo àwọn tó bá wà ní TikTok tí wọ́n ń comment, ń bára wọn fà, tí wọ́n bára ọgbọ́n tó ń sọ yẹn, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ ká gbọ́n tó wà lẹ́nu yín. Ẹ jẹ́ ká gbọ́n tó wà lẹ́nu yín, àtàyè tẹ wà Facebook àtàwọn tó wà lórí rédíò.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Tó ọ̀rọ̀ rẹ o, DJ Babji.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ ni, Alhaji. Ẹ Alhaji, máa kọ́kọ́ bẹ̀ yín, máa fẹ́ kí ẹ jọ kẹ́ gbà mí láàyè kí n sọ̀rọ̀ dáadáa, torí èmi kọ seven seven key points jáde nínú tí mo gbọ́. Alhaji, òun rèé. Adé wish pé ẹgbẹ́ wo ti kún pé kí n bí mo yẹ put ẹ̀ síbí.
Kẹ́ ẹ sọ.
Ẹ jọ, nítorí tọ́ lọ́hùn, mo fẹ́ yànnàná gbogbo ẹ̀ láyà kankan mi ì dẹ̀ nígbà wà lásìkò. Alhaji, ọ̀rọ̀ tó jáde yìí, ọ̀rọ̀ tó dáa ni.
Ṣé voice bàbá?
Voice bàbá tó jáde yìí. Torí àwọn kan ti ń sọ, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ń jẹ́ ká mọ̀ wípé ẹ́ẹ́ ṣé bàbá, ṣé wọ́n sọ fún yín pé àwọn ò bá Yọ̀mí ṣe ni? Àmọ́ ẹ̀kọ́ ti fojú múmu wọn. Eléyìí ò ń sọ̀rọ̀ pé ẹ wo ẹni àfẹni tí ò bá ní làákàyè lọ́ọ́ máa sọ wípé mẹ́ mẹ́ ọ̀hún dárúkọ Yọ̀mí kọ́ ló ń bá wí. Àfẹni tí ò bá ní làákàyè nìkan ló kù ní gbogbo tó wà nílẹ̀ yìí. And ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí a ti mú gbẹ̀yìn yìí, tó jẹ́ pé statement yẹn náà dùn mí pé mo lè gbọ́ lẹ́nu bàbá pé bàbá náà ní fame ju Yomi Fabiyi lọ.
Torí ẹ̀ mo ṣe bẹ̀ wọ́n fún ọ̀rọ̀ yìí pé aláti correct wọn padà mẹ́ẹ̀.
Alhaji, Ó dùn mí torí wípé ṣé wọ́n sọ so sọ fẹ́ kí ọ̀rọ̀ àwọn èèyàn kó máa ṣe mọ́ wọn lára ń sìn pé bàbá ti fi òkú ọmọ wọn di celebrity. Alhaji, mo mọ nǹkan tí mo ti gbọ́ ń gbòòrò nítorí kínní. Ìgbà tá a gbé bàbá wá níbi tí Alhaji, níbi tẹ́ ẹ ti wá bá wa, tẹ́ ẹ gbé bàbá wá pé bàbá kẹ́yìn náà tiẹ̀ nájú jáde, tẹ́ ẹ wá bá wa, tẹ́ ẹ ti wá bá wa, mo réyàn kan tó sọ wípé òun o, òun mọ̀ọ́mọ̀ máa ya fọ́tò pẹ̀lú bàbá ni, torí pé bàbá ti di celebrity ọ̀sán gangan pẹ̀lú ṣé òkú ọmọ ọlọ́fin ni wọ́n ti fi di celebrity ni. Mo dẹ̀ ṣàlàyé fẹ́ nìyẹn pé ṣé tó bá jẹ́yìn ni, ṣé life ò ní goes on?
Àbí gẹ́gẹ́ bí ẹni tó mọ̀.
Ṣé gẹ́gẹ́ bí nǹkan ọmọ yín ti kú, ó ti ẹ ti gbà, á ti gbà pé ó ti kú, á ti gbà, á dẹ̀ ń wá justice. So bẹ́ẹ̀ ṣe wà yín sìn, Ẹ ní jẹun mọ́, ẹ ní múra mọ́, ẹ ní wọṣọ mọ́, ẹ ní ṣe anything téèyàn bá ń ṣe mọ́.
Ẹ ní jẹun mọ́. Àti pé ní gbogbo ìgbà tí bàbá wá síbí, bàbá ò gbé sórí pé celebrity làwọn.
Bàbá ò gbé sórí.
Òun ló jẹ́ kí n sáré pause pé kí n correct bàbá pé kí bàbá jọ o, bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ òun nìkan máa ṣe o, because gbogbo ìgbà tí bàbá wá síbí báyìí àti before kan tó wá, wọ́n gbé sórí pé celebrity làwọn.
Wọ́n gbé Àwọn èèyàn lórí wọn.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀ díẹ̀, kí náà wá sọ, bàbá wa ní kápẹ́ntà lèmi o. Kápẹ́ntà lèmi o, ìtàn máa ń sọ nìyẹn.
Àwọn èèyàn rí bàbá, wọn dẹ̀ decide pé àwọn fẹ́ ya fọ́tò pẹ̀lú bàbá. Ṣé kí bàbá lé wọn dànù ni? Ní tí mo béèrè lọ́wọ́, mo ní ṣé kí bàbá lé wọn dànù? Kẹ́tù sọ wípé bàbá lákọ wọn wà lè sọ̀rọ̀ mọ́. Mo ní ẹ má jẹ́ ká máa gbẹ̀ṣẹ̀, àmọ́ pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí sìn, ó ti fẹ́ máa jọra wọn.
Pé kí bàbá má fira wọn hàn bí celebrity.
Celebrity, ẹni fame, kí ló mú yín? Ok, fame yẹn ń sìn, báwo lẹ ṣe rí fame yẹn?
Inú justice
Ẹ jẹ́ ká jọ fojú wò, nínú justice ló ti wá. Tá a bá máa fojú wò dáadáa, kí ló gbé fame yín jáde? Kí ló gbé fame yín? Ikú ọmọ yín ló gbé fame yín jáde.
Ẹ fẹ́ ẹ kọ̀, bó tiẹ̀ pẹ́ yìí ò wá fame yẹn fúnra ara yín.
Bẹ́ẹ̀ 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 tiẹ̀ In tó gbé jáde nìyẹn.
Ṣùgbọ́n tó gbé jáde nìyẹn.
Àmọ́ ó ti rí bó ṣe máa rí nìyẹn, ó ti rí bó ṣe máa rí. Nígbà tí Timothy ṣẹlẹ̀, ta ló mọ ìyàwó Timothy rí?
Kò sí. Ikú ọkọ ẹ̀ náà fi mọ̀.
Ikú ọkọ ẹ̀ ló fi mọ̀.
Wọ́n máa ń fi kú mọ̀yàn.
Ta ló mọ òbí Timothy rí? Ikú ọmọ wọn ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé ah, òbí àwọn Timothy, òbí Timothy tó kú lọ́jọ́ kìíní àná lélẹ̀. Ìkọ̀kọ̀ ló máa ń fa sábàbí.
Ikú tiẹ̀ máa ń tètè fún yẹn star ju àwọn nǹkan míì lọ.
That is it. Àmọ́ ẹ má wàá jẹ́ ká gbé sórí, ẹ má jẹ́ ká gbé sọ́kàn, ẹ má jẹ́ káwọn èèyàn máa rí pé ah, ṣé nǹkan tẹ́yìn náà fẹ́ fi ṣe lélẹ̀. Ẹ mo kọ́kọ́ mú ti fame yẹn kú òun bẹ́ẹ̀ nà, torí wípé ẹ máa rọ bàbá pé kó jọ.
Bébí náà ṣe rọ̀ wọ́n.
Bá a ṣe bẹ̀rẹ̀, Ní kó jẹ́ kó wà.
Bàbá dẹ̀ máa ń létí, ẹ máa ń gbọ́rọ̀.
Ẹ́ẹ̀, Alájì, màá wá bẹ̀rẹ̀ níbi tí mo ti tí ẹ pé mo kọ́ point jáde.
Ìyẹn alákọ̀ọ́kọ́ ti kúrò ńbẹ̀.
Ẹ ṣe mọ̀, ọwọ́ ìsàlẹ̀ ni mo ti bẹ̀rẹ̀, màá padà sọ owó kí bàbá ẹ padà. Bàbá kọ́ jọ nítorí tọ́ lọ́hùn, mo fẹ́ bẹ̀ wọ́n sẹ́rí ọ̀rọ̀ mi, particularly bàbá, èmi ò ní ọ̀rọ̀ pẹ̀lú Mr. Yomi.
Ok, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ pa.
Kò, èmi ò ní point pẹ̀lú Mr. Yomi.
Ok, for now.
Sẹ́rí, àwọn èèyàn ò mọ game tó wà nílẹ̀ yìí.
Ok, ẹ ṣáà.
Ẹni òun mo yẹ sọ pé ẹni tó bá ní làákàyè, ẹni tó bá lọ́gbọ́n orí, ẹni tó bá wo bí nǹkan ṣe ń lọ, tó mọ bí nǹkan ṣe rí, ló máa mọ game tó wà nílẹ̀ yìí pé ó dà nǹkan tá a ti ń wá ẹlòmíì jáde, òun náà dẹ̀ ni ibi tá a wà yìí náà, nǹkan tóun náà ṣe nìyẹn. But ṣe ní dimension tá à ń lò lọ yìí, ah, èmi ò lè bá yín gbà, èmi máa gba dimension ọ̀tọ̀, but a máa arrive níbì kan náà. Alájì, ọ̀rọ̀ yìí dàbí ẹni tó ń lọ sí tó ń lọ Ṣàngó ni láti Òṣòdì. Mọ́tò méjèèjì jọ ń lọ. A rí mọ́tò kan ńgbà tó débi tó ti débi airport ọwọ́ kẹjà nǹkankan, òun yà sọ́nà Àgègè.
Ó gbà náà bẹ̀ yẹn.
Ó gọ̀nà bẹ̀ yẹn. Èyí tó ìkejì ń lọ, ó gbọ̀nà dọ̀pẹ̀mú lọ.
Bóyá bó ṣe wo wájú, ó ti rí traffic náà kan.
Òun ti rí traffic, òun tí bí yẹn lẹ rí mọ́nà Dọ̀pẹ̀mú. At the end of the day, Ṣàngó kọ́ ló ti máa pàdé ni.
Kọ́ṣà ti débi tán lọ.
Kọ́sà ti débi tó ń lọ. Kí wọ́n ló dé tó jẹ́ pé àwọn ń fa kíní bí ẹni bí ìgbà tó yẹ pé kíní ilé?
Ní ló jẹ́ ń dá ọ̀rọ̀ yẹn padà sórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Bàbá, èmi máa rọ̀ yín, èmi máa bẹ̀ yín. Number one tí mo kọ́kọ́ kọ́ lẹ̀ ni pé kí ni proof tẹ ní? Alájì, gbogbo nǹkan tí bàbá ń sọ, gbogbo nǹkan tí bàbá ń sọ látijọ́ tí bàbá ti ń sọ, ta ti ń métí kú òun bẹ́ẹ̀, proof wo lọ ní pé Yomi ń fi òkú ọmọ wọn pa owó? Alájì, ìtọ́ ń sọ wọ́n lè gbọ́, wọ́n lè sẹ́rí, wọ́n lè mọ̀.
Táwọn tiẹ̀ ń sọ ni pé Ọmọ pa àwọn èèyàn support Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ni.
In fact, ká mọ̀ parọ́, ṣe rí gbogbo ẹ̀ ń bá gbé justice dání làwọn abiyamọ máa ń support, including bàbá. Táwọn èèyàn bá ní bàbá ń fi ọmọ pawó, lèmi ò ṣe ń gbà pé bàbá ń fọmọ pawó.
Pawó.
Torí kò sẹ́ni tí yóò rí bàbá tó lọ́mọ tó ń sọ́fà, tó ń sáré kiri, ó ń ṣe justice, ó ń wá justice káàkiri. Àwọn èèyàn á dẹ̀ máa wò, dandan ní ká support bàbá.
Dandan ni.
So bàbá gan ni má nìkan support.
Bàbá ò ní pé kò sọ most of it, bàbá ò ní pé kò support àwọn.
ẹ bá ti gbé justice dání, àwọn èèyàn ò lè má support ẹ̀.
Ẹ tó Alájì, ntẹ́bi fẹ́ béèrè lọ́wọ́ bàbá, kó mú proof jáde pé ó ń fi ọmọ wọn pa owó. Tó bá ní proof ẹ̀, kó má ṣẹ́rí Mr. Yomi. Ọlọ́nkàn ṣe pé èmi ò support Mr. Yomi o, àmọ́ lórí ọ̀rọ̀ justice, we just I just a láti sọ fact, a láti sọ fact, torí bàbá jáde, bàbá ní ẹ wọ́n ń fi òkú ọmọ wọn pa owó. Kí ni proof tẹ ní? Kí làwọn nǹkan tẹ ẹ ti gbọ́? Kí làwọn nǹkan tẹ ẹ dì mú tó jẹ́ kó sọ̀ fún yín wípé ó ń fi ń pa owó sápò ààrẹ? Alájì, máa yín wá bíbà ẹ̀, máa yín wá bíbà ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé most of àwọn nǹkan táwọn ń ṣe, àwọn ń ṣe lápò ara àwọn.
Ṣé tí ẹ rí òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀? Mo tún fẹ́ padà sórí ọ̀rọ̀ bàbá kó tó kan Mr. Yomi. Bàbá làwọn èèyàn kọ́kọ́ fẹ̀sùn kàn pé wọ́n ń fi òkú Mohbad Mo dẹ̀ sọ kinní kan fún wọn pé kẹ́nikẹ́ni máa wò sọ pé bàbá ń pawó pẹ̀lú òkú, because gbogbo ìgbésẹ̀ tí bàbá ń gbé, ọ̀fẹ́ kọ́ ni wọ́n á máa ṣe.
Wọ́n gbàdí pawó.
Tí a bá rí gbogbo ẹ̀, àwọn lawyers tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, ṣé wọn ní gbowó?
That is it.
Bàbá ò dẹ̀ lówó tí wọ́n fẹ́ ná personally, Àfi káwọn èèyàn support wọn.
tí wọ́n fẹ́ ná personally. kó Support wọn.
Sọ pé ayé support wọn ò mí pé wọ́n ń fòkú pawó. Ẹ̀ ń bá ti ní ó fi ń pawó ni, àbùkù ti wà ń bẹ. Ṣùgbọ́n bí tọ́rọ̀ yẹn ti wá fẹ́ káyàn láyà, òun ni tí bàbá bá ń gbógun ti Yomi tàbí tí Yomi ń gbógun ti bàbá. Ẹni pé méjèèjì vice versa ni mò ń lọ.
Vice bẹ́ẹ̀ ni, Alájì.
Because I believe pé wọ́n lè má jọ ṣe, ṣùgbọ́n kẹ́nìkankan má against ẹnìkankan nínú àwọn méjèèjì, tàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tàbá àwọn mẹ́rẹ̀ẹ̀rin, tàbí gbogbo ẹni tó bá gbé justice dání.
Alájì.
Ẹ jẹ́ fún ìlàpẹ̀rẹ̀ kan, DJ Babji.
Mo ń gbọ́ yín.
Ó dàbí káwa dúró sí ká sọ pé justice tọ̀dọ̀ tiwa náà ó tún yàtọ̀.
Ó tún yàtọ̀.
Ah, ìbò náà ti ń ṣerú ẹ̀.
Ó tún ṣe lè yàtọ̀.
Ẹ ó lè yàtọ̀ tó a lè sọ, mi ò mọ surname tí Justice.
Ibẹ̀ Kọ́rí àmsáàsì lè mi.
Justice yẹn, mi ò mọ surname tiẹ̀ ṣe pé Justice Atukuba wà, Justice kìíní kan wà, bóyá justice tiyín.
Ṣé ẹ rí, ẹ mọ̀ pé tí a bá fẹ́ ya ẹ tó ń da nǹkan rú la máa dìde bá a ṣe wà ká ní ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ ti QH Radio, ẹ jọ̀ọ́, ẹ justice tiwa náà tó ti yàtọ̀. Ah, ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló Nígbà tá a mọ̀mọ́ fẹ́ da justice rú nìyẹn.
Àti fún surname mi nìyẹn. Nígbà tí èèyàn fẹ́ dàrú ni, Alhaji.
Oníkálukú ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ń wá justice, Yomi ń wá, àǹtí Bukky Jesse ń wá, gbogbo àwọn èèyàn tó ń believe wa ni pé gbogbo ẹni tó bá ń wá justice gan. In fact, tó bá jẹ́ pé the same country ni gbogbo wa bá wà, ó yẹ kí general meeting máa wà. DJ Babjé.
Bàbá.
Tó bá jẹ́ pé gbogbo ẹni tó ń wá justice yẹn, tó bá jẹ́ pé the same country ni wọ́n bá wà, ó yẹ kí general meeting máa wà. Tó bá jẹ́ pé the same country.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àṣàpẹ̀rẹ̀, bóyá Èkó ni gbogbo ẹni tó wá justice sí, tó bá jẹ́ pé Èkó ni gbogbo wa wà, ó yẹ kí general meeting kó máa pé DJ Babjé, lọ́dọ̀ tí yín bolẹ̀ bá ti ṣe dé o, kẹ́ẹ̀dẹ̀ fún wa report.
Kó máa lọ.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá ti yín lọ, kò dandan kọ́ ni ká bá yín ṣe. Kémi náà ṣe tèmi, kẹ́ni kálukú ṣe titi ẹ̀. Ẹ máa bọ̀ lórí àpọ́ǹtì tẹ̀ bá bọ̀.
Ẹ́ẹ̀, mo kúrò lórí ìyẹn. Tí ẹ jẹ́ n tún sọ, tí bàbá bá ní proof wípé Mr. Yomi Fabiyi ń fi òkú ọmọ wọn pa owó sápò ara wọn, kó bring out the proof, ká dẹ̀ bá Mr. Yomi wí.
Kò sí proof kan náà ju pé òfin tẹ irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí bàbá náà.
Alhaji.
Ẹ̀sùn tí bàbá bá fi kan Mr. Yomi, wọ́n fi kan bàbá náà.
Wọ́n fi kọ́ bàbá náà. So tó bá ní proof ẹ̀, sẹ́mọ̀ àwọn bóyá wọ́n ti gbọ́ pé wọ́n bóyá gba bíi 50 million bì kan, wọ́n ti gbàgbọ́ wọ́n gba 100 million bì kan.
Kò tiẹ̀ sẹ́ni táwọn èèyàn kì í support.
Alhaji, support yàtọ̀ sí pé bẹ́ẹ̀ èèyàn fi ń pa owó dẹ̀ ni èèyàn ò ṣe nǹkan tó ní kéèyàn ṣe.
Ok, ṣé tẹ́ ń sọ ni pé support yàtọ̀ sí pé ká forúkọ gbowó ká dẹ̀ má ṣiṣẹ́.
Tí mò ń sọ- Support yàtọ̀. Ká dẹ̀ má ṣiṣẹ́.
Ok, mo ti get point ẹ̀ sọ bẹ́ẹ̀.
N tí mò ń try láti sọ nìyẹn. Ẹ rí pé màá yìí ń lọ, kì í ṣe ọmọ Mr. Yomi ló kú o. Aláì Mohbad ò tán mọ́ wọn o. Ó dà lórí ìyẹn, mo wá kú òun bẹ́ẹ̀ yẹn ná. Ẹ bàbá jáde ńgbà kan kí gbogbo àwọn èèyàn kó jọ kó support àwọn activist, kó jọ àwọn ajàfọmọ ẹ̀tọ́ ọmọ ènìyàn. Àwọn wo ló jáde?
Níbo?
Tó jáde fún wọn, yàtọ̀ sí pé bóyá individual, bóyá radio and all those things, pé bóyá media.
Ẹyọ kan náà ní sẹ bí ti Yomi Fabiyi náà ni.
Tí Yomi Fabiyi ló dìde as activist. Alhaji, Yomi Fabiyi foundation wọn nìkan ló dìde.
Àwọn wá ní tó fi dìde ní kó fẹ́ fi pawó sápò ara ẹ̀ ní.
Ẹ ibẹ̀ yẹn náà mo ń lọ, Alhaji. Nígbà tí Yomi Fabiyi wá dìde, tẹ́ bàbá wa gbógun tì pé ó fẹ́ fi pawó ni. Ìbéèrè mi wá lélẹ̀ fún bàbá. Ìbéèrè yìí dẹ̀ lágbára, bàbá.
Ṣé mi ìbéèrè mi àbí tẹ̀ kan náà?
Ìbéèrè mo ti kúrò lórí ta àkọ́kọ́. Mo ti wà lórí mi báyìí. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá ń sìn. Sẹ́mo mo sọ pé tó bá ní proof, òun ni number one tí mo kọ́ mention.
Ìyẹn ti kúrò mbẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ń sìn ni wípé ẹ fẹ́ bá ẹ bàbá ti show wípé àwọn ò fẹ́ bá Yomi ṣe.
Ìyẹn ti ṣòna, tábà kan tara wa jẹ ló ṣẹ́kù.
Ó ti show. Tí bàbá bá dé lè jáde kó sọ, kó make press conference wípé àwọn ò fẹ́ kí Mr. Yomi kó jáwọ́ kúrò nínú kínní. Alhaji, ẹ jẹ́ ń délẹ̀. Ẹ jẹ́ ń délẹ̀, ẹ jọ̀ọ́. Pé kó jáde, kí bàbá jáde, kó dẹ̀ make press conference, kó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn ò fẹ́ kí Mr. Yomi àti Silence Foundation wọn, Break the Silence Foundation wọn, kó wà ní in charge anything, báwọn tó jà ara wọn gbé. Kí bàbá jáde.
Tí mò ń sọ yẹn máa le díẹ̀.
Alhaji, nígbà tí mò ń jà ẹ, tí èèyàn ń jà
Ẹ mọ ẹ mọ tí mo fi ló máa le díẹ̀.
tó wá rí supporter tó wá sọ wípé òun tó jà ara òun gbé, Alhaji, tó bá jẹ́ yín lẹ wà ń bẹ̀, kí lẹ máa ṣe?
Ẹ mọ nǹkan tí mo rí tí mo fi ló máa le díẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n, kí ló kọ brọ́dà mi dáadáa yìí? Ẹ̀yin èèyàn, kí ló kọ ẹ̀gbọ́n yìí náà? Ẹ̀gbọ́n láti brọ́dà mi dáadáa yìí, ẹ̀gbọ́n láti tó wà ní Láti Sinẹ́ àbí sí Láti Sinẹ́.
Láti Sinẹ́ kọ́ ni.
Platform wọn lórúkọ kan tí wọ́n pè platform wọn.
Ṣé ti gbàgbé?
So mo sọ̀rọ̀ ẹ̀gbọ́n láti sinẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dé point yẹn. Ẹ́ ẹ̀hẹ́n, ok, ó dàgbà, àwọn yẹn máa rán mi létí sí. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí orúkọ platform ẹ̀gbọ́n láti sinẹ́. Now, kí mo fẹ́ fààyàn ni pé olórí ẹbí, yes.
Ẹ olórí ẹbí, yẹ.
Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ good supporters. Àwọn èèyàn gidi wà lórí TikTok, mo sọ fún yín. Bọ́ọ̀ karambà ní ṣe pọ̀ nbẹ̀, àwọn gidi náà wà nbẹ̀. Now, ibi tí mò ń lọ ni pé ọ̀ lè mọ̀ flag kìíní wà ilé kọ̀ọ̀kan. Ẹ jẹ́ sáré dá padà. Ibi tí mò ń lọ ni pé ọjọ́ kan wà tí ẹ̀gbọ́n láti sinẹ́ náà ti sọ pé àwọn fẹ́ kúrò lórí justice. Ṣe rí tí Yomi Fabiyi bá kúrò lóòótọ́, Ọlọ́run ló sun gbogbo. Ẹ̀dá kan lè máa tiraka ní o.
Ẹ̀dá kò lè máa tiraka ni.
Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan fún yàn, kò ní sọ̀kalẹ̀.
Kò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa rán.
Ìgbà míì gan wà tí pé Ọlọ́run lè lo àsìtánì láti kọ́ ẹlòmíì lọ́gbọ́n. Tí Yomi bá lòun kúrò, tó dẹ̀ sọ fáwọn ọlọ́pàá tó ń lò pé kán òun ti cancel gbogbo tó ń fẹ́ ṣe ń tòun. Àdèmọ̀pọ̀ ọlọ́pàá wọn kì í dá bàbá lóhùn. Lára nǹkan tí bàbá fi ìbínú sọ fún lórí program wọn nìyẹn pé lọ́dọ̀ ta wọn o ní bàbá fi ní ọlọ́pàá ò ṣiṣẹ́. Bàbá mọ̀ pé so many things làwọn ti gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tọ́lọ́pàá ò dẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀. Ó ní bàbá fi ní pé based on experience táwọn ní pẹ̀lú ọlọ́pàá, ọlọ́pàá ò ṣiṣẹ́. But wọ́n ń ṣiṣẹ́ fún Yomi. Iṣẹ́ òun náà ṣe fún Yomi lórí justice tí Yomi gbé lọ? Justice ti bàbá, wọn ṣiṣẹ́ lórí ẹ̀. Justice ti Yomi, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ wa pín sọ́nà méjì. Lójú sọ pé àwọn aráalé àfikún bá wa dá sọ̀rọ̀ yìí kí because Yomi ló jí kínní. Àwọn ẹ̀gbọ́n láti kan ti ní àwọn fẹ́ jáwọ́ kò bí kínní. Nígbà yẹn.
Nígbà yẹn lọ.
Kò ń ṣèṣin o. Nígbà yẹn àwọn náà ti sọ rí pé ó fẹ́ dàbí pé repetition kan ní gbogbo nǹkan tá a kàn máa sọ. Tí ó bá jẹ́ pé kò sí pé ọlọ́pàá ò ṣiṣẹ́, wọ́n láwọn alágbára ti hijack ẹ̀.
Alhaji, ohun mo ṣe sọ wípé tí bàbá ò bá fẹ́ kí activist kankan jà fáwọn, kó jáde kó wá sọ.
Bígbà tí èèyàn fẹ́ kíkiní yẹn dá ìdànù.
Ẹ no, sẹ́rí kìíní tí ń débi, ẹ jẹ́ ká sojú abẹ́ ń kò. Alhaji, ẹ jẹ́ ká sojú abẹ́ ń kò kìíní yìí, because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ẹni ẹ expect pé ó yẹ ká máa bára wa jà because justice kan náà la jọ gbé dání. Dandan kọ́ ni pé kọjọ ṣe.
Nítorí tiẹ̀ wá ń
Èmi ò sọ wípé kọjọ ṣe, àti ẹ̀ sọ wípé togetherness wọn ṣe kìíní kò need.
Ṣùgbọ́n kẹ́nìkan má condemn ẹnìkan.
Kẹ́nìkan má condemn ẹnìkan. Ó dáa, ẹ jẹ́ kí n jẹ́ mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo kọ̀ra rere lè fè. Ẹ jẹ́ kí n wá lọ síbi main point gangan ni wípé Mr. Yomi tó jáde lọ́sàn kan òru kan tó join ẹ̀, tó ní àwọn ready. Alhaji, jẹ́ mọ̀ pé ẹ má jẹ́ ká parọ́ ẹ nígbà tí wọ́n jáde ńgbà yẹn, almost 85% àwọn èèyàn ò believe nínú wọn. Wọn ò believe nínú wọn, especially ìgbà tí ẹ wọ́n ń wá mi o, wọ́n fẹ́ pa mí o, wọ́n ṣe kinní kan, kinní yẹn jẹ́ káwọn èèyàn lose interest nínú Mr. Yomi.
Wọ́n ní Wọ́n ló ti múlẹ̀ pé wíwá tí ẹ̀dẹ̀ DJ YK ni.
Nígbà tí Ọlọ́run dẹ̀ ṣe tó padà dé, changes wà, kíní pick up. A dẹ̀ wá wò pé ok, ẹ jẹ́ ká máa wo ibi tó fẹ́ bá a lọ. Alhaji, game tí most of àwọn èèyàn, almost 85% yẹn táwọn èèyàn wá gbá ní pé ok, ó ti ṣe lé, ó ti kélé, a ti rí pa, ok, ẹ jẹ́ ká tún wo next step ẹ̀. Next step wọ́n tún ṣe míì, a tún rí proof, a rí changes nínú ẹ̀. Tí ó bá jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, a rí changes, a rí anything, la máa lose interest totally. But nǹkan tá à ń wá gangan à ń rí.
Àwọn èèyàn wọ́n dẹ̀ Ẹnìkan náà send message kan sí bínsìn, wọ́n ní Yomi Fabiyi ń condemn bàbá, ní bàbá náà ń condemn Yomi Fabiyi. Ìdí tèmi fi sọ nìyẹn pé kẹ́nìkan má condemn ẹnìkan.
ẹni tó bá gbọ́ má condemn èèyàn kan.
Èmi ṣe ọ̀rọ̀ tá à ń sọ kò sí fún bàbá nìkan.
Kò sí fún bàbá nìkan.
Tó bá jẹ́ pé Mr. Yomi wọ́n ń condemn bàbá tó bí ọmọ ẹ̀, wọ́n láti stop láti máa condemn bàbá. Tí bàbá bá ń condemn Yomi Fabiyi, afẹ́dàgbà tí bàbá ò ní di justice. Ọ̀rọ̀ àwọn èèyàn adẹ́fẹ́ ṣe wọ́n á níṣẹ́ ti rí i pé a ní kò fẹ́, bàbá dẹ̀ ń tẹnumọ́ pé àwọn fẹ́ justice.
Àwọn fẹ́ justice.
Alọ́rọ̀ yìí mo ṣe ń wò kò yàtọ̀ sọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe ń lọ.
Torí Alhaji, èmi ò ní parọ́ fún yín o.
Activist tí bàbá ń retí pé bóyá kó wá fight fáwọn nǹkan kan, ààrẹ activist kankan kó jáde ní Nàìjíríà.
Nkálukú ń gbórí ara wọn pamọ́ ni.
Orí kálukú ń gborí ara ẹ̀ pamọ́ ni, because àmọ̀pá lágbára ló wà ní dìkínní. Ok, foundation tí wọ́n dìde ń sìn, tí Mr. Yomi dìde, a dẹ̀ ń rí, à ń rí àwọn nǹkan tí wọ́n ń ṣe, because ṣé nígbà tí bàbá handle case fúnra wọn, táwọn èèyàn náà support wọn pẹ̀lú ariwo, ṣé a rí pé wọ́n arrest anybody? Ṣé a rí pé wọ́n call anybody, wọ́n pe èèyàn, ṣé wọ́n invite anybody? Wọ́n invite ẹ̀. But nígbà tí Mr. Yomi dé, àwọn kíní yìí ń ṣẹlẹ̀. Ok, ẹ jẹ́ ká sì máa bá lọ, ká sì wo ibi tí kíní yìí máa já sí. Eléyìí ò ń ṣe pé ká wá di àárín ọ̀nà sí ká wá kọ́. Ok, ń sìn àwọn tí wọ́n wà yìí ń ṣáàjì kíní yìí sìn, tó bá gbọ́ gbogbo eléyìí, tó bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, tó bá sọ pé ok, àtọ̀tún àtòsí gan, ó dà pé wàhálà wà láàrin yín, ẹ lọ sort wàhálà yìí ká tó tún bẹ̀rẹ̀ ẹjọ́ yìí. A tún máa lọ almost 6 months or another 7 months or one year again.
Ẹ wo, point number kílẹ̀ wà?
Mo ti wà number 3.
Torí ká tó lọ sọ́dọ̀, mo fẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀yin ará lé, especially ẹ̀yin tẹ́ wà ní TikTok, especially ẹ̀yin tẹ́ wà ní TikTok, nọ́mbà tá à ń lò láti pè fún ilé kan yẹn o, +233 578 482 980.
Alhaji.
Ẹ má pè nọ́mbà yẹn lórí direct call, WhatsApp call nìkan ni o, +233 578 482 980. Ẹ máa bọ̀rọ̀ níbo díje bàjẹ́.
Ẹ mo tiẹ̀ ti kó, mo ti wà number 5, mo ti kó gbogbo ẹ̀ pọ̀ sínú ra wọn.
Ok.
Hey, question mi tí mo béèrè gbẹ̀yìn ni pé, bàbá, ẹ jọ, tó bá yẹ pé ẹ lè dá ìjà yìí jà, ṣé kí Mr. Yomi yọwọ́? Because wọ́n ti ń jẹ́ ká mọ̀ wípé àwọn tó jà ara wọn gbè pẹ̀lú lọ́ọ̀yà wọn. Ṣé kí Mr. Yomi kó drop case, kó withdraw kúrò nínú ẹ̀, kó dẹ̀ kí gbogbo àwa tá a dẹ̀ ń jà fún justice ká dẹ̀ fọwọ́n lẹ́rán, ká kàn máa retí report látọ̀dọ̀ bàbá? That is my question to him right now. Hey, n tí mo tún wá fẹ́ bẹ̀ bàbá fún, mo fẹ́ bẹ̀ wọ́n lórí eléyìí ni, kó jọ nítorí tọ́ lọ́hùn. Bàbá, tẹ bá ń wo fídíò yẹn, jọ nítorí tọ́ lọ́hùn, mo fi Ọlọ́hun ọba bẹ̀ yín.
Bàbá tí máa wò wọn kì í miss program wa.
Ẹ jọ nítorí tọ́ lọ́hùn, ẹ má jẹ́ kí case kó wà difficult fáwa tá à ń fight fún justice. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé àwọn èèyàn, àwọn tó jẹ́ anti justice gan, wọn ò bára wọn jà. In tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wá ń sìn ló ń wò.
Bí ìgbà tí èèyàn ń wo bọ́ọ̀ Champions League ni.
Hello, ẹ káàárọ̀.
Ó ti di Champions League.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ káàsán lápá bí.
Ẹ kú, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ gan-an.
Àwa nìyẹn sà.
Ẹ máa sọ̀rọ̀ sókè díẹ̀ kó lè gbọ́ yín.
Alright, ẹ kú iṣẹ́ gan-an, gbogbo nǹkan tí ẹ ń sọ ni mò ń gbọ́. Ṣé ẹ rí, ẹ ti sọ̀rọ̀ tán, ẹ dẹ̀ ní a máa progress ni. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní academics, ó máa sound o. Nǹkan tó ń pè ní academics, ó sound gan, ṣùgbọ́n tá a bá lè máa mú lò. Yorùbá Nation tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, wọn ò gbé academics wọn wọ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Tó bá gbé academics wọn wọ̀, wọn á ti gba Yorùbá Nation tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀, má tó mi, mo fẹ́ tó ẹ̀.
Torí tó wà níbi eléyìí náà nìyẹn.
N tó wà
Wà níbi eléyìí náà nìyẹn.
So that is point number one. Ṣé mo wí pé a single ìwé, author 12 lè kọ?
Bẹ́ẹ̀ni.
Ṣe gbọ́rọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
A single ìwé, author 12 lè kọ.
Ìwé kan ọ̀tọ̀ 12.
Bẹ́ẹ̀ni.
Ó lè kọ́ Ẹ̀ẹ́dẹ̀.
Ìwé ẹyọ kan dẹ̀ ni. Ìwé ẹyọ kan dẹ̀ ni.
Ìwé ẹyọ kan dẹ̀ ni. But ẹ wá bèrè lọ́wọ́ mi wípé báwo l'author 12 ṣe lè kọ ìwé ẹyọ kan? Now ẹ ti ń ṣe justice for Mohbad. Ṣé rí gbogbo yín pátápátá, ẹ gbọ́dọ̀ wà ní one umbrella kan.
Àbí kí nìyẹn ò difficult láti mọ̀?
Kó ẹ dúró, ẹ máa ṣàlàyé ẹ fún yín bẹ́ẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n tí anybody bá wá deviate, ẹ wá lè mọ̀ pé ilé ò wá justice. Ẹ̀yin báyìí, ẹ ti dúró l'under media.
Ẹ dẹ̀ ń ṣiṣẹ́ yín lọ.
Ok.
Bàbá Mohbad àti lọ́ọ̀yà ẹ̀ kó dúró lọ́ndà case tí wọ́n bá lọ.
Lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn náà dúró.
Lẹ́gbẹ̀ẹ́ kan Ta sí, kò dúró, kò gbọ́dọ̀ ta sí nǹkan tí èèyàn kejì ń ṣe, ṣùgbọ́n wọ́n lè béèrè information lọ́wọ́ ara wọn privately tí anybody ò ní gbọ́.
Bó ṣe kó Ṣe the point yẹn báyìí.
Ẹ Yomi Fábíyì òun wà ní òun lè kó ó ṣe mọ nǹkan tó gbé dání, ó mọ nǹkan tó ń ṣe.
Actor lòun.
Ṣó mo wípé ẹ mọ nǹkan kan? Ṣé rí one thing, àwọn ọlọ́pàá ò fẹ́ open confrontation. Yomi dẹ̀ ń fún ọlọ́pàá ní open confrontation. So bàbá Mohbad, either he likes it or not, ó gbọ́dọ̀ fi Yomi Fábíyì lẹ̀ kó fèsì àwọn ọlọ́pàá àti gbogbo nǹkan tó ń ṣe. Tí Yomi Fábíyì bá ní information, kó lọ bèrè lọ́wọ́ bàbá kó lọ bèrè lọ́wọ́ bàbá privately. Ṣé ẹ rí eléyìí tí Yomi Fábíyì ti ń sọ̀rọ̀? Bàbá báyìí, tó o bá ní thick skin pẹ̀lú social media, wàá yá wèrè o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yà yà wèrè o, bó ṣe jẹ́ lẹ́sọ̀ ẹ̀ sá o, kò sí rọ́bẹ̀ o.
Tó ṣé rí gbogbo nǹkan tó ń ṣe bàbá tó fi ń ṣìṣọ ìbáyìí, frustration ni o. Frustration wípé ah, ó sọ báyìí fún mi, gbogbo ayé ti gbọ́, I have to defend myself. Ibi tó ti ń defend ara ẹ̀, àwọn olóṣèlú wọ́n máa gbọ́ o.
Olóṣèlú.
Ibi tó ti ń defend ara ẹ̀.
Bá bá wèrè lólóṣèlú.
Ṣé rí àwọn olóṣèlú tẹ́ rí yẹn? Oh my God, ìgbà tí mo wà Nàìjíríà, inú yàrá mo dúró sí, màá ra pépà tó 12, màá máa analyze ẹ̀. Màá tún wá máa bá àwọn kọ̀ọ̀kan move nínú wọn. Wọn á ní tó bá fẹ́ gbọ́ information, irọ́ náà ń pamọ́ yàn náà. Tó bá purọ́ kìíní mọ́, tí ò bá mú, bá purọ́ kejì mọ́, irọ́ kẹta tó bá máa pa ọmọ báyìí, á fi ọ̀rọ̀ ara ẹ̀ kó bára ẹ̀.
Ṣe rí nǹkan báyìí.
It's a tool táwọn olóṣèlú ń lò ó.
Ẹ wò ó.
It's a tool.
Wọ́n á parọ́ kìíní, parọ́ kejì, parọ́ mọ́ kó lè sọ̀rọ̀, parọ́ mọ́ kó lè sọ̀rọ̀.
Tó o bá dẹ̀ mọ̀, Kó lè sọ̀rọ̀. Ọjọ́ ibi tó ti ń purọ́, tó ti ń defend ara ẹ̀ yẹn, á já sí kòtò.
Bẹ́ẹ̀ ni, kò ní ní choice mọ́.
Kò sí bó ṣe lè ṣe.
Ó máa sọ tọ́.
Kò sí bó ṣe lè ṣe. So ẹ gbọ́dọ̀ form coalition kan, kẹ́ ẹ dúró, kẹ́ ẹ pé everybody, kẹ́ ẹ ṣe private meeting. You, this is your department, stay there. You, this is your department, stay there. Ilé ìta ní ọ̀kan lọ Ṣàngó, ọ̀kan lọ. They have to interact with each other. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ against ara wọn. They are pursuing a common goal. If not, ah, sórí ọmọ tó ń pè ní Wùmí yẹn, tẹ bá ń gbọ́ kí ni mo fún lọ́jọ́ yẹn, mo ti kọ́ sí yín rí.
Ṣé èsì Maradona?
Pé màrà tí ẹ ju tí Wùmí bá kàwé ní orí àpé gan. Evil genius ní Wùmí. Evil genius. Àwọn kan wà tó yẹ pé wọ́n mọ nǹkan burúkú ṣe, evil, wọ́n mọ̀ ọ́ ṣe ju anybody lọ. Ṣẹ́rí Wùmí ti náwó gan o. Ìgbà kan tẹ́ bá dé Facebook, tẹ́ bá dárúkọ Mohbad, lẹ́kàn type orúkọ Mohbad, ẹ fẹ́ comment lórúkọ Mohbad, Facebook àgbẹ̀yìí sí prison bí tí Wùmí ṣiṣẹ́ ẹ̀dín. If you have been following this justice, tẹ́ ẹ bá kàn type orúkọ Mohbad, Facebook ò ka, because kò Facebook ò ka comment, ò share it o. The next thing, wọ́n á gbé yín sí prison 5 days. Ṣùgbọ́n owó ti ń tán.
Wọ́n máa lock account yín for 5 days.
Wọ́n àti ìmọ̀ tó fẹ́ sọ.
Owó ti ń tán, gbogbo owó tí wọ́n lò yẹn, ó ti ń tán. Òṣèlú kan tó ń tì bọ́ yìí, bàbá ìsàlẹ̀ wọ́n ti mi ò fẹ́ dárúkọ, wọ́n ti ń sọ fúnra wọn wípé ẹ jáwọ́ ní kinní ò tẹ́ ẹ fi ọmọ yẹn lẹ̀ kó máa rán music ẹ o. Omi ti ń tán lẹ́yìn ẹja Wùmí, but ẹ̀yin fúnra yín báyìí lè wá ń fúnra yín lóògùn jẹ.
Àbí ṣe rí nǹkan? Àbí?
Omi ti ń tán because òṣèlú ti ń bọ̀. Tó bá lè gbé gbogbo kíní wo òṣèlú, agbára reputation Tinubu jẹ́. Mo rò pé Tinubu ti sọ fún wọn wípé ẹ wá o, ẹ wá o, mo fẹ́ win the next one o, ẹ lọ ṣe the needful o.
Tó ṣèlú bá dé, èmi máa sòótọ́ o.
Ìwọ tó jẹ́ kábíyèsí.
Ìwọ tó jẹ́ kábíyèsí kó àdúyọ̀, mo ti ibi tí èrò ti ní báyìí, mo ti ba iṣẹ́ débẹ̀ o. Ṣé o pé Tinubu sọ nígbà kan wípé nǹkan tó ń bẹ̀rù jù ní Nàìjíríà ní social media?
Bẹ́ẹ̀ ni o.
Mi ò ń
Ó lóun ọ̀kà mọ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọ̀kà mọ́.
Kì í gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kì í gbọ́ mọ́ because wọ́n frustrate ẹ̀. So Baba Mohbad.
Nǹkan tó fi lè conquer social media.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fi lè conquer social media òun ni pé kó má wò ó.
Má wò ó.
That is it. But Baba Mohbad ń wò ó.
Ah, ẹ bá ń wò, ẹ bá ń wò máa ya wèrè kan yìí ni o. Téèyàn bá ń wo kinní yẹn.
Yeah. So a simple statement tí Yomi Fabiyi bá sọ tó bá ta mọ́ Baba Mohbad, Baba Mohbad á fẹ́ gbọ́ ìdọ̀tí yẹn nù. Á dẹ̀ sọ. Á sì sọ. So please, ẹ gbọ́dọ̀ bó jẹ́ five five group lẹ́ fọ́ five group, ẹ̀yin ẹ ti dúró, ẹ ti mú social media dání, ó dẹ̀ cover everywhere. Yomi, face the police, face the public. Baba Mohbad, with your lawyer, do the máa ṣe court yẹn lọ. Every other department oníkálukú kó wà ń bẹ̀.
Àbí ẹ bá jẹ́ blogger náà tó jẹ́ pé tiẹ̀ ni kó máa gbé àwọn èèyàn ṣépè, kó náà máa bá wa gbé wọn ṣépè, ká mọ̀ pé iṣẹ́ ìpè lẹ́ni yẹn gbé dání tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run.
Àti eléyìí àti tó tó wà
Ẹ ti get.
Bẹ́ẹ̀ ni.
London kó sọ wípé ibi báyìí ló wà, má ta sí ti ẹnì kejì.
Kọ́kọ́ gba ẹjọ́, kí ni iṣẹ́ ti yín nínú justice wa? Èpè lèmi ń ṣẹ́ fáwọn èèyàn o. Àbí ẹ̀gẹ́. Ó kàn fọ́ nìní, ó kàn fọ́ nìní tí èèyàn ní pé a ní pé tó ọba ló mèpè ṣẹ́, àwa náà lélẹ́ pé o.
Department ìpele.
Yeah, that is it. That is it. Wèrè ilé náà fi ń wò wèrè ìta. Àwọn kan wà náà tó á dúró gẹ́gẹ́ bí wèrè.
Òun ni.
So tẹ bá lè ṣe gbogbo yẹn, but you are pursuing a one goal. Ṣùgbọ́n tẹ bá ti bẹ̀rẹ̀ sí ń ta sára yé mi, mo dàgbà jù, èmi mo
Kíní yẹn fún owó nìyẹn, kíní yẹn owó dànù nìyẹn.
Lọ́wọ́ owó ni.
Owó lọ nìyẹn. Owó lọ So, ẹ jọ̀ọ́.
Ẹ wo ibi tí daddy wa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní 12 authors wọ́n lè kọ ìwé ẹyọ kan.
Ẹ jọ̀ọ́. No.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí màmá ìdí àti ẹ̀wà Eléyìí màmá ìdí ẹ̀wà ọjọ́ kan àti ẹ̀mọ̀ bóyá lóòótọ́ ni àbí wọ́n fi parọ́.
Tó bá dẹ̀ máa gbéwèé jáde.
Parọ́.
Wọ́n ní Mercedes Benz, wọ́n lè yẹn méjì ló ṣe, wọ́n lọ́tọ̀ ní Mercedes, ọ̀tọ̀ ní Benz, àmọ́ bóyá ó correct. Wọ́n ní wọ́n pa ọgbọ́n papọ̀ ni wọ́n fi ṣe Mercedes Benz jáde. Bóyá lóòótọ́, bóyá rọ àwọn ọmọ yẹn ṣá, but
Bó ṣe rí nìyẹn. Ṣé èèyàn tó ṣe Mercedes Benz ló ṣe seat Mercedes Benz?
Ẹ̀wọ̀n kọ́.
Ṣe àti nìkan tá a sọ.
Èèyàn tó ṣe Mercedes Benz, èèyàn tó ṣe Mercedes Benz ló ṣe sound Mercedes Benz.
Ẹ̀wọ̀n kọ́.
Gbogbo compartment ló wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n máa gbà káàkiri.
JBL.
Oníkálukú fi
JBL àṣetí ẹ̀. Oh God.
Ẹ ṣí gan, daddy.
Bẹ́ẹ̀ ni wọ́n á jẹ́ papọ̀.
Ẹ ṣí gan, daddy. Ẹ ṣí gan ni sà.
So bí development yẹn bá nìyẹn o.
Ẹ ṣé gan sir.
Result, ṣùgbọ́n tẹ́ bá ti ń antagonize ara yìí, you are going nowhere.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣí gan, daddy. Ẹ ṣí gan sà.
Say God bless you. Thank you very much.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Hello.
Ẹ ká sọ sá o.
Ẹ káàsán o.
Ẹ kú ètò sá o.
Àwa nìyẹn o.
Ẹ wo, Ọlọ́run á máa fún yín ṣe o. Ọlá ló ń sọ̀rọ̀ láti UK sá o.
Ọlá láti UK.
UK.
Ṣé Facebook lẹ tí wọ́n wà bí rédíò àbí TikTok?
Ẹ TikTok sá.
Ah, ó tiẹ̀ da, mo máa ń like ẹ̀yin ará TikTok yẹn. Ọ̀rọ̀ yín máa ń ẹ̀ pé ilé ayé kan, ilé ayé kan tún ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn.
Different world.
Ah, ẹ kú ètò
Àwa wà nìyẹn sà.
Inú mi dùn, ó dàbí kí n rí àfẹ́rí wá bá yín lórí rédíò níbẹ̀ yẹn, kí
Kò tiẹ̀ nídàá fẹ́ rí ẹ farabalẹ̀ wọ bàálù wájọ́ kan ní kò tiẹ̀ wúlẹ̀ kò nídìí àfẹ́ rí kankan.
Àfẹ́ rí òrùn.
Because bí bọ́rọ̀ ṣe rí gangan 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 òun ni ẹ̀ ń sọ, ṣùgbọ́n kí n má bàa gba àkókò.
Yes sir.
Mo gbà á ládùúrà, Ọlọ́run á bá mi fún bàbá Mohbad ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Àmín. Àmín.
Wọn á dẹ̀ dàgbà, wọn á darúgbó, wọn ò ní fojú sunkún ọmọ mọ́, wọn ò dẹ̀ ní fara gbàrúwẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Ṣe rí, bàbá Mohbad ò lẹ́bi o.
Ok.
Ṣùgbọ́n Èṣù yan àwọn ajẹnirun kan tì wọ́n.
Ẹ sá wò.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé bí bàbá ṣe wọ́n ṣe wà nínú ẹ̀mí tó, bàbá ò fura. Now, ẹ já mu gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣe bẹ́tò lẹ́ ń ṣe yìí ń sìn, ẹ̀ ń pe ọ̀tún wọlé, ẹ̀ ń pe òsì, àtẹni tó wà lọ́dọ̀ Yọ̀mí, àtẹni tó wà lọ́dọ̀ tó fẹ́ mú opinion wá látọ̀dọ̀ Yọ̀mí, Tó fẹ́ mú wá látọ̀dọ̀ bàbá, ẹ̀ entertain everybody.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá ń ṣe ètò, táwọn èèyàn bá ní òótọ́ ọ̀rọ̀ láti sọ, wọn ò lè ẹ́ àwọn tó fẹ́ sọ nǹkan tó fẹ́ gbọ́ gangan gangan ni wọ́n á gbé gòkè. Àwọn Yorùbá dẹ̀ máa ń pòwe kan wípé tí ọ̀rẹ́ méjì bá fi lè wọnú ilé, tó bá rẹ́ẹ̀rín jáde, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Ọlọ́run rínú mi, ó dẹ̀ rí ọkàn mi. Mi ò mọ Mohbad rí, ṣùgbọ́n láti day one tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, because èmi ò kí ń fẹ́ really wà lórí ètò, gbogbo àwọn host pátápátá pátápátá òun làwa mọ̀. Bẹ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tí a fẹ́ kí a fẹ́ kí wọ́n bá wa gbé àwọn ọmọ wa àtàwọn ìdílé wa ṣépè, a máa ń fọgbọ́n ṣe é. A máa ń wà lẹ́gbẹ̀ẹ́ kan ni. Ó dẹ̀ tún pè mí, eléyìí tó bá ní nọ́mbà láti pè wọlé, a máa ń pè wọlé. Kí má fa ọ̀rọ̀ jìnnà, gbogbo wa la ríṣẹ́ tí Ọlọ́run yan Yomi Fábíyì wá ṣe. Bàbá ń ṣètò lọ́jọ́ kan, mo kàn comment lọ́jọ́ yẹn, wọ́n ti parí, wọ́n dẹ̀ ń kí everybody. "Ah, bàbá, can you just say hello or just appreciate Yomi Fabiyi as well?" Àwọn àrògbà yìí, wọn ká wọn block account mi lọ́jọ́ yẹn. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ níwájú Ọlọ́run. Bọ́n ṣe ń ṣe nìyẹn o. Now, gbogbo àwọn platform kan náà tún wá wà tó jẹ́ wípé eléyìí tó yẹ kí gbogbo wa forí ẹ wo gbà tá a ti bẹ̀rẹ̀. Tá a ti bẹ̀rẹ̀, wọ́n dáwó sọ́tún, wọ́n dáwó sósì.
Sósì.
Mi ò bú bàbá o, mi ò dẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀. Bọ́rọ̀ bá ṣe rí, ẹ jẹ́ ká sọ, torí tá a bá wí á kú, tá a bá wí ọ̀run là ń lọ. Ẹ wo gbà tí wọ́n ti bẹ̀rẹ̀, tá a bá wà lórí ètò tó ń bá wà lórí ètò lórí TikTok, gbogbo nǹkan tá a máa fọkàn sí náà nígbà corona ń bọ̀, wọ́n fẹ́ gbé lágbájá wá, everybody àtúntì kwáyà sókè, ẹ̀já wo kí ló máa ṣẹlẹ̀. Ẹ wò gbà tó mú àwọn tó mú sí táwọn ọlọ́pàá mú ẹ̀, tó mú Prime Boy, tó mú gbá, tó máa wo àwọn èèyàn tún dáwó lọ pé ha, àwọn pípọ̀ yìí á sòótọ́, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo. Di ọ̀la ọ̀sẹ̀, gbogbo radio station tí bàbá lọ, wọ́n béèrè lọ́wọ́ wọn, "Bàbá, èèyàn mélòó lẹ ti arrest?"
Next.
Wọ́n láwọn ò rẹ́ anybody arrest. Wọ́n dẹ̀ tún wá béèrè lọ́wọ́ wọn wípé ìgbésẹ̀ wo lẹ ti gbé? A kàn ń fà nílẹ̀ bí ìgbé ni. Now, ọmọ tí ó dẹ̀ jẹ́ ìyàwó bọ̀bọ̀ olóògbé, tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, á máa sọ fún yín wípé Kò sá sá.
ká máa fòye gbé ọ̀rọ̀ yìí. Mo gbádùn yín, mo là ń fi òye tẹ̀lé nǹkan tẹ̀ ń sọ ni, à ń fòye tẹ̀lé yín.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ yẹn, ọmọbìnrin yẹn á máa sọ fún yín wípé òun ò owe anybody ní any explanation.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ wá wẹnu ọjọ́ 3 yìí ń sìn, gbogbo nǹkan tá à ń sọ yìí kò tí ì pósù 2 o, àbóṣù mélòó kan o.
Ṣé kò jáde sọ̀rọ̀ ni?
Tọ́lọ́run wá mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́rìí agbára ẹ̀, ó wá dàbí kí wọ́n mú ata àti ẹ̀yẹ náà kán dà sínú òkété. Ẹ wo gbogbo wọn bọ́n ṣe ní fọkànbalẹ̀ mọ́. Eléyìí tó wà lamẹ́ríkà náà tó ń ṣe kúṣẹyẹ káàkiri, tó jẹ́ wípé kò mọ̀jẹ̀ pé lọ, ṣóun náà ní fọkànbalẹ̀ mọ́? Àtọ̀sán àtòru, àtọ̀sán àtòru. Bàbá òde wá sit back kán wò pé à ìjà Ọlọ́run ti dé. Ẹ wò gbà tí bàbá lọ mú tán lọ arrest àwọn tó embalm, kí bàbá tó débẹ̀, wọ́n ti send wine, send owó sáwọn ọlọ́pàá. Bàbá wa ń rìn káàkiri káàkiri káàkiri, wọn ò ready láti listen sí bàbá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wá gbé olùrànlọ́wọ́, Ọlọ́run wá gbé olùrànlọ́wọ́ dìde sí wa. Olùrànlọ́wọ́ yẹn náà látún wá ń ṣe bó ṣe wù wá. Nǹkan kan ẹyọ kan tẹ́mi kan fẹ́ jẹ́ kí bàbá mọ̀ ni wípé nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sán kan, wo àwọn tó rọ̀gbà yí wọn ká. Tó bá jẹ́ wípé èèyàn kan ló lọ bá wọn tó fáwọn people yẹn ní punch lẹ́nu tán, lè sọ̀rọ̀ mọ́ dáadáa sí, because ara àwọn jẹjẹrẹ tó wà lára àwọn bàbá òun lọ́lọ́run tí ń fọwọ́ ṣèdájọ́ ara ẹ̀ fún wọn yẹn. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn, eléyìí tí ó lè jáde pọ̀ nù wọn. Kí bàbá jókòó, kán dẹ̀ kán wá ọgbọ́n, Ọlọ́run á fún wọn ní ọgbọ́n wọn. Bàbá ni wọ́n jẹ́, àdẹ̀ ń bá wọn kẹ́dùn. Ẹ wo Yomi Fábíyì nísìn, wọ́n tún ti lọ sí kóòtù, wọ́n lọ sọ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tó tún ń gbégbèsè, tó ń ṣiṣẹ́, tó ń ṣe gbá, tó ń ṣàwo, wọ́n tún lọ dá wọn lọ́wọ́ kọ́. Ibi tó ti wá ríṣẹ́ yẹn ṣe láti ìbẹ̀rẹ̀ ọjọ́, ibẹ̀ náà tún dá ẹjọ́ yẹn padà sí. Lójú tiwa, wọ́n ń tàn wá ní o. Lójú tiwa, àìsùn wa, àìwó wa yàtọ̀ fún wípé Mohbad àdẹ́gbẹ̀sán gan. Àìsùn tiwa náà, àìwó tiwa náà, ó wà ń bẹ̀ o, because orí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí kan wà tí wọn ò kì í yàn jẹ, wọ́n yan orí wa jẹ o.
Ẹ wà tọ́jọ́ ọjọ́ ìtọ́ ti ń parọ́ tọra wọn jẹ, kinní kan legal unit, legal kinní kan, tó dẹ̀ jẹ́ wípé orí ikọ̀ náà ni gbogbo ẹ̀. Àwa ń fàyà, everybody wá ń fàyà fà. Àwọn abiyamọ kan dẹ̀ wà tó jẹ́ pé wọn ò sùn, wọn ò wo nínú òtútù burúkú ìlà wà tọrọ kọ́bọ̀ sísì sílé lórí wípé kí ọmọdé ilé nídàájọ́. Mohbad ń kígbe ẹ̀san o, ó ń kígbe ẹ̀san, ó dẹ̀ ń sun ẹkún kíkankíkan o. Kí bàbá gbọ́ òótọ́ ọ̀rọ̀ ń sì kọ́ dẹ̀ padà sí òde agbára. Gbogbo àwọn tó rọ̀gbà yí wọn ká, ẹ dárúkọ àwọn lady kan lẹ́ẹ̀kan. Lady yẹn, kẹ má tiẹ̀ ti sọ̀rọ̀ báyìí, a máa gbé àwọn èèyàn ṣépè. Kí ló ṣẹlẹ̀? Irọ́ ni, ó lè ní Yomi Fabiyi. Gbogbo àwọn tó dẹ̀ pé Yomi Fabiyi ló lè, kò sẹ́ni tó fún ní 50 kọ́bọ̀ o. Kò sẹ́ni tó dá 50 kọ́bọ̀, ₦1 fún o.
That is it.
Now, ibi tá a bá ti ń ṣe láti máa ń jẹ. Yomi Fabiyi sì kò sí bó ṣe lè wù kó fẹ́ rí 50 kọ́bọ̀, tọrọ kọ́bọ̀, kò sùn kò wó. Ọ̀pọ̀lọpọ̀ wá dẹ̀ wá ń lóyìnbó ń bíbà. Àwọn tá à ń send owó sí ní Nàìjíríà, wọ́n fàpẹẹrẹ tọ̀dọ̀ mi, àwọn ẹbí mi, àwọn ará mi, mi ò lè rán wọn níṣẹ́ kan bá mi ṣe àwọn, because yàtọ̀ fún wípé tẹ bá fún wọn lówó tán bá láwọn ọ̀nà ẹ̀ lè fọlọ́pàá mú wọn.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó ṣe pàtàkì jù, ará àta tá a lè handle ara wa lájọ ń ṣe gbogbo yẹn. Àwa dẹ̀ wà nílùú òyìnbó ń bíbà. Bàbá dẹ̀ tún wá rí àwọn gbogbo àwọn tó rọ̀gbà kí wọn ká kí bàbá jára wọn. Èmi ò wá mọ̀ bóyá wọ́n ti ká bàbá mọ́ kọ́nà kan ni o, débi wípé bàbá ò lè jáde, wọn ò dẹ̀ lè bọ́m̀bẹ́, I don't know. Bẹ́ẹ̀ mo gbà á ládùúrà, gbogbo agbára tó bá de bàbá mọ́lẹ̀ láti rí justice yẹn lónìí, lórúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run awọlá àwẹ̀ ọ̀tún, àwẹ̀ òsì tó ń lọ lọ́wọ́ báyìí, Ọlọ́run á gbà wá tú bàbá sílẹ̀ o. Ojú lásán kọ́ pẹ̀lú ọ̀rọ̀ bàbá o, because nǹkan tẹ́ ń wá lọ sí Sokoto, ẹ ti rí lápò Sokoto, kí ló tún kù? Ẹ máa bẹ́tò lọ sí.
Ẹ ṣé gan sir. Ẹ ṣe àdúpẹ́ sir.
Ẹ ṣé gan, brother.
Yes sir.
Ẹ ṣé gan. A word is enough for a wise.
Ewa ìsí o, ewa ìsí ni o.
Ọ̀rọ̀ pọ̀ nù nǹkan tẹ́gbọ́n yìí sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní látijọ́ tí a ti ń bà bọ̀, wọ́n ní ẹni tí ò náwó ó ná ìsùn, ó náwó data. Wọ́n ní gbogbo wa wá ń fàyà fà bí ejò. Wùmí dẹ̀ sọ pé kò sí baba ńlá ẹnìkan tó ń jẹ lọ́rọ̀.
Lọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Yomi Fábíyì dàbí ọlọ́dẹ tó lọ sínú sa òkété, ó fínná mọ́ òkété, òkété fò bọ́ta kúrú.
Ó lọ report.
Ló bá họ.
Ó lọ report.
Wùmí lọ́wọ́ adẹ́n tó jẹ́ pé ó sọ̀rọ̀ débi pé ó tún rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Ó sọ̀rọ̀ débi pé ebi ní tẹ́lì kan ló yẹ kó lọ, wọ́n wá dẹ̀ tí lọ sí gbogbo tẹ́lì káàkiri. Ẹ máa wò ó lára nǹkan tí Wùmí ò fi lè wá sórí rédíò ru tiwa, kò kọjá pé lójú rẹ̀ à support pé ká má rí justice.
Ká má rí justice.
Ẹni tó yẹ kó like wa pé justice lòun náà ń fẹ́, ìyàwó olóògbé, ìyá tó bí olóògbé àti bàbá olóògbé, ẹni tó yẹ kó wà wájú nìyẹn pé ah, justice àwọn fẹ́.
Ìyàwó olóògbé,
Ọ̀rọ̀ pọ̀ náà tẹ́gbọ́n yẹn sọ. Wọ́n ní Yomi Fábíyì wá dé, ó gbé gbogbo wọn sáré, bóyá ó náwó sí ni o, bóyá fọlọ́pàá ní nǹkan ni o, bóyá ó lo personality ẹ̀ ni o, ó ṣàṣe tá a fẹ́ jáde.
Alhaji, ẹ ń tẹ̀sán yẹn, personality wà ń bẹ̀. Ok, nígbà tí gbogbo kinní ìṣẹ̀lẹ̀, ṣé mo pa ń blame àwọn Nollywood actor?
A ní wọn sọ̀rọ̀.
A ní wọn sọ̀rọ̀, a ní music industry kò sẹ́ni tó sọ̀rọ̀, à ń blame Bella Shmurda, à ń blame kinní kan. Àwa aréyàn kan tó lo personality ẹ̀ àti foundation ẹ̀, ẹ tún wá expect pé ká tún máa support irú ènìyàn yìí. Ṣé tó bá jẹ́ pé fame ni wọ́n fẹ́ fi ṣe gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ṣé a máa sọ pé fame wọn ò ṣe ti mú kọ́ ti arrest àwọn èèyàn?
Hello sir.
Ẹ kú ètò, Alájí o.
Bàbá.
Gbógun mi, gbogbo ilé, ẹ káàbọ̀.
Dógún mi.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ó ti dógún báyìí.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, kò sígbà tí ò ní dogun, ó dẹ̀ máa jẹrà síbẹ̀ ni.
Ó dà bàbá.
Ọ̀rọ̀ yìí fẹ́ súyàn báyìí ni o, láfi rò pé kẹ́ ẹ bá wa dá sí i.
Aláàjì, ṣe mọ̀ pé ẹnikẹ́ni tí ò bá ti lówó lọ́wọ́, ìwà oníwà ló ń wù.
Point. Don't leave me.
Ẹnikẹ́ni tí ò bá ti lówó lọ́wọ́, ìwà oníwà ló ń wù, ìdọ̀bálẹ̀ òdẹ̀ kì í ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Táyé bá dẹ̀ tún yẹ èèyàn tán, ìwà àbàjẹ́ la tún máa ń wù. Òun ló dífá fún ẹni tó láṣọ kan tégún jó, ó fẹ́ wòrán eégún, òjò dẹ̀ ń rọ̀. Ṣé bí bàbá ṣé tí bá ṣe bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ rí, ṣé gbogbo èèyàn máa máa tẹ̀lé ni? Ṣé ọ̀rọ̀ tó yẹ kí bàbá Mohbad máa sọ nìyẹn pé òun pé celebrity lòun nísìn?
Ṣé náà ń sìn, ṣé kò tí ń fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rọ̀ sọ?
Inú àwọn anti justice.
Wọ́n ti ń fún wọn lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní mo fi ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Nígbà tí ọmọ kú, àtẹni tó nílé wọn ní ìwàkuwà náà ń wá nǹkan tó bá sọnù. Ẹ bá ṣe Gàǹbàrí ló sọ pé òun fẹ́ ṣe justice, ṣé kìí ṣe ló yẹ kínú bàbá dùn?
Bẹ́ẹ̀ni.
Pé wọn tiẹ̀ jẹ́ kí pé ayé ò tiẹ̀ pé ayé ò tiẹ̀ pa
Kódà kò jẹ́ kódà kò jẹ́ kódà kò jẹ́ Ìgbò ló ń tàn.
Ẹ̀hẹ̀, páyé ò tiẹ̀ pa òun mágogo lẹ́nu pé òun ọmọ yẹn ṣe ń dùn lọ. Náà ń sin nǹkan tí bàbá ń sọ ni pé kán fòun lẹ̀ pé òun tó ṣe òun ló fi ń pèrè ẹ̀ ń celebrity yẹn.
That is it.
Ẹn tó kọ́ bàbá Ẹn tó kọ́ bàbá pé kán pera wọn celebrity yẹn, ìkà ló nítọ̀hún.
Pé kí Yomi lọ jáwọ́. Kò séèyàn tó kọ́ bàbá, bàbá ló kọ́ra ẹ̀. Èèyàn kan tóun àti bàbá tún lẹ̀pọ̀ ẹ, èèyàn kan tóun àti bàbá tún lẹ̀pọ̀ tí mo mọ̀ pé wọ́n jọ ń pa, wọ́n jọ ń kiri Bukky Jesse, ẹ̀wọ̀n ní Bukky Jesse.
Gbógun mi ní gbógun mi lẹ́yìn òkọ́ wọn.
Kò dẹ̀ sí nǹkan tó fà á.
Ẹ́
TikTok.
Rárá rárá, èèyàn kọ́ bàbá o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣó flag ni.
Ẹni Ẹni tó bá kọ́ níkà tó bá gbà òun fún rẹ̀ ní karùn-ún ni ara ti tu bàbá nìyẹn.
À ń gbọ́ yín, bàbá.
Ìṣẹ́jú mélòó òun lè fi rí tó ń sọ̀rọ̀ tó ń sọ yẹn. Ṣé kó tó di pé Yomi wá Aláàjì, ṣáwọn ọlọ́pàá sọ kọ̀ọ̀kan mọ́ ni? Òun sọ pé ọlọ́pàá òṣìṣẹ́, ọlọ́pàá òṣìṣẹ́, wọ́n tẹ̀lé Yomi lọ sínú ilé tọmọ yẹn kú sí. Tí tó bá tẹ̀lé Yomi lọ bẹ̀, ṣé Yomi máa fi fídíò tán send àti ilẹ̀ inú ilé yẹn, ṣó máa fi wéra wọn ni?
Ah, ah.
Ṣèbí gbogbo ẹ̀ ló délẹ̀ yìí, kò jẹ́ kí bàbá ṣe gbogbo ìgbà tí mo tiẹ̀ ti ní patí kan tí bàbá ti dé fìlà tó ga tó ti ń bú ẹyín kiri, ibẹ̀ mo ti wò pé bàbá yìí ò tí ì nídìí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ṣe mọ̀ púpẹ́ tí mo ti ń sọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, oníkálukú á máa ṣe nǹkan tó mọ̀ ni. Bàbá ti gbàgbé pé kì í ṣòun náà support pókú ọmọ yẹn náà support.
Ó kú ọmọ ni.
Kò sí bàbá.
Kò séèyàn tó mọ alọ́ba o. Ikú tọmọ yẹn kú ló dùn ikú yẹn ló dùn gbogbo èèyàn pé ẹ mọ́rùn ọmọ ẹ kan sínú pósí ìlú tó lọ́ba tó níjòyè, ẹ tún bo òkú ẹ̀ mọ́lẹ̀ lọ́sàn-án kan òru kan, wọ́n tún wá wú tán.
Kò sí bàbá. Kò sí bàbá. Kò sí bàbá rárá.
Ayé wa ń ṣàánú pé kírú kíní má lè ṣẹlẹ̀ mọ́, torí gbogbo àwa bí a mọ̀, torí ọjọ́ míì kán bá lè wò pé ketíru ilé ìbá ṣẹlẹ̀ o, àwọn tó fẹ́ ṣe wọ́n àwòpọ̀ máa jìyà sí. Bàbá wa jáde ń sìn, ń sọ pé òun ní fèmù ju Yomi lọ. Ṣé Sunny Adé ìgbà tó ń kọrin gan tí ṣé Sunny, ṣé ó jẹ́jẹ́ bí Sunny Adé ni àbó jẹ́ bí Òbí tó fi ní fèmù? Ó lóun ní fèmù ju Yomi lọ. So ẹ wo Aláàjì, ẹ jẹ́ ń fi bóyá ó dẹ̀ jẹ́ bí Barrister ọkọ̀ Linton, ẹ jẹ́ ń fẹ́ lómi ilẹ̀ kó wọlé sà.
Àwọn ní sọ́jẹ́ bí òbí ni. Wẹ́ ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Àbọ̀ ọ̀rọ̀ lẹ sọ fún wa yẹn, ó ti dòdìdí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ àtúnṣe máa wà lọ́dọ̀ bàbá.
Hello?
Ẹ ló mà, ẹnìkan ní ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ lọ́lájì.
Ẹ káàbọ̀ wọn.
Ẹnìkan ní kí bàbá padà sórí bá ṣe ń ṣe tẹ́lẹ̀ wá táwọn èèyàn fi nífẹ̀ẹ́
Tẹ́lẹ̀ wá.
Mo kí gbogbo
wọn.
Yes.
Ẹ káàbọ̀ sórí ètò
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé o, God bless you. Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí àwọn grandma, grandpa wa àti gbogbo àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n, àwọn uncle, àwọn nephew, nieces. Ẹ ṣé gan. Kò dẹ̀ ní sú wa lágbára Olúwa. Wọ́n fẹ́ fi sú wa ní bọ̀, kò ní sú wa.
Àmín.
Bẹ́ẹ̀ni, kí ni ọ̀rọ̀ nìyá sọ yẹn, wọ́n
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan tèmi kàn máa sọ?
fẹ́ fi sú wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fi sú wa ní bọ̀, kò dẹ̀ ní sú wa.
Torí ní parọ́ fẹ́ máa sú èmi, ó fẹ́ sú èmi gan gbà mo gbà òun kìíní.
Ẹ má ìgbà tí mo gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá, mo mọ̀ pé mo ní láti lọ kún fàdúrà ni. Kò lè sú wa.
Ó fẹ́ rẹ̀ yẹn díẹ̀.
Àwọn ò kì í ṣiṣẹ́ láàbọ̀ ṣóyè yín. A máa ń ṣiṣẹ́, a lè tẹsẹ̀ bọ́ ní odò tán ká sọ pé òtútù mú wa. So èmi máa rọ everybody ni, kò ní sú wa. Ṣe rí ẹ dẹ̀ rí pé mi máa ń sọ nǹkan kan, Aláàjì, ní ọmọdé kékeré tèmi and ìrírí tí mo ti rí láyé yìí, ẹnìkan ló fi kọrin, ó ní ìrírí ayé kì í tini títí kó tini pa, ọgbọ́n ló fi ń kọ́ ni.
Nípa ọgbọ́n nǹkan ni.
The little tí mo ti gbélé ayé yìí, mo ti rí oríṣiríṣi, as little as bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nǹkan tèmi, èmi ò ní bu ẹnu àtẹ́ lu bàbá mi, dẹ̀ ní bu ẹnu àtẹ́ lu Yọ̀mí, torí pé kí ni tí ẹni tó délé ni la mọ̀, àmọ́ tẹni tó ń bọ̀.
Ń bọ̀, bẹ́ẹ̀ni.
You understand?
Bẹ́ẹ̀ni.
It's easy to say pé eléyìí ṣe eléyìí, tọ̀hún ṣe tọ̀hún. Ó easy láti ṣe because we are not in that shoe. Tá a bá wà nínú shoe yẹn la ṣe máa mọ irú nǹkan tí àwọn méjèèjì máa máa go through. So nǹkan tẹ́mi kàn máa sọ fún Yọ̀mí ni pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́, àfẹni tó bá ṣe é dópin. Nǹkan tẹ́mi máa sọ fún nìyẹn. Ẹni tó bá dẹ̀ tó bá lọ sí kinní kan sọ́jà, kò ń wariwo ọjà. Bóyá opinion tèmi nìyẹn, Aláàjì o. Ṣé bí mo ṣe wà yìí, tẹ bá rán mi níṣẹ́, màá make sure pé mo ṣiṣẹ́ yẹn parí.
Bẹ́ẹ̀ ni, opinion yìí nìyẹn.
Mi nǹkan tí máa rí ní ọ̀nà iṣẹ́ yẹn, tí n bá ti lè sọ pé yes fún yín Aláàjì, I will complete that job. Tí Yọ̀mí bá mọ̀ pé nǹkan tó ń gbé dání, ẹ rí i pé mo ń sọ 50-50 lèmi fún láti bẹ̀rẹ̀, from the beginning, 50-50 lèmi fún. Ọkọ mi ò lè kí n tèmi jẹ. That is me.
That is me. Tí Yomi bá mọ̀ pé òtítọ́ ni nǹkan tó ń gbé dání, òun dẹ̀ fẹ́ jà á nítorí ọmọ tòun ni, kì í ṣe pé bóyá nítorí bàbá lọ́ba. Wáì tó ṣe ń wárí wọ́jà ṣẹ̀dẹ̀ rí Aláàjì máa sọ kọ́kọ́ fún yín. Ìgbà míì tẹ̀ bá wá sórí, mo sọ fún yín, èmi ò kì í social media person. Ìmọ́lẹ̀ ló kó bá mi tí mò ń tojú bọ gbogbo social media. Ibi bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lákọ̀ọ́kọ́, ẹ̀yin méjèèjì àti Uncle Jide Babs, wípé social media ẹ̀ torí ìmọ́lẹ̀ ni gbogbo wa ṣe ń ṣe léyìí, kì í ṣe torí bàbá ìmọ́lẹ̀, torí pa afẹ́ justice ni. A ti wà nílùú yìí ti pẹ́, a dẹ̀ fẹ́ káwọn ọmọ wa náà wá sílùú wa kó wá invest. But tí ìlú ò bá tòrò, báwo la ṣe fẹ́ káwọn ọmọ wa wá ìgbà táwa jókòó síbi tá a lọ? So torí ọ̀la àwọn ọmọ wa ní gbogbo eléyìí tá à ń ṣe yìí, kì í ṣe torí bàbá ìmọ́lẹ̀. Ṣe rí àwọn tó ń dá sétò gan, Alájí, àwọn gan ló ń cause bàbá ńlá destruction ní this justice. Torí mo gbọ́ program tí Yomi ṣe, tí àwọn kan ń pè wọlé níbẹ̀, mo fi tí ara mi gbọ́ ni tí Yomi gan sọ yìí pé tó bá yẹ pé bàbá ìmọ́lẹ̀ ló wà ní dọ̀rọ̀, wọn á drag ẹ̀ down. Bó bá jẹ́ ìyá ìmọ́lẹ̀ ni, wọ́n á drag ẹ̀ down, ipe so òun ò kíá. Ṣé mo ṣe wá rí àwọn tó ń dá sétò, àwọn gan ni baba ńlá problem.
Kò sí tó burú yẹn.
Ṣé mo àwọn baba ńlá gan ni baba ńlá problem. Àwọn náà máa sọ yìí pé Ìyọ̀mí celebrity ni, yìí pé ibi tó bí ẹsẹ̀ bá dé, ẹsẹ̀ kan máa débẹ̀. Bàbá àmọ́lẹ̀ náà ń gbọ̀nà. Ẹ wo ibi tí Ìyábọ̀ bá wa dé náà. Ṣèbí Ìyábọ̀, ṣèbí òun náà lẹ́sẹ̀, òun àti tó díke. Ẹ wo ibi tó bá wa dé, àwọn náà gba justice dé láti bẹ̀rẹ̀. So tí gbogbo wa bá lè stop gbogbo ìwà yẹn, ká máa tẹ̀lé nìkan, ká máa sọ pé Yomi celebrity ni, nǹkan tó bá sọ ni, ó lè wọnú àgọ́ ọlọ́pàá, ó lè lọ sí Aso Rock, ó lè lọ sí gbogbo yẹn. Tó yẹ yín, ẹ jẹ́ ká filẹ̀ kó ṣe nǹkan tó máa ṣe. Ẹ dẹ̀ rí i pé mo ti máa ń sọ, Yomi kan ti ń sọ̀rọ̀ jù. I've said it from the beginning. Tẹ bá lọ play gbogbo message wa, Alhaji, ẹ rí i pé mo sọ from the beginning gbà tó ti kọ́ ní òun rí CC camera. I was one of the one tó sọ lórí platform yìí pé tẹ bá fẹ́ ṣe investigation, you don't come to social media. Ẹjọ́ Alhaji, mo fẹ́ bẹ̀rẹ̀ lọ, ṣé social media ló máa gba justice fún wa ni? Bàbá àmọ́lẹ̀, ṣé bàbá àmọ́lẹ̀ ò ní SAN ni? Àbí kí SAN la máa pè wọ́n? Ṣé àwọn ogun òṣìṣẹ́ lọ́ndà ni? Ṣebí Òdùmọ̀sù ló ba gbogbo eléyìí jẹ́. Mo dẹ̀ sọ, mo lódùmọ̀sù tó gbé wá dé agbami òkun ọ̀sà tó jù wá síbẹ̀, tó pẹ̀yìn dà nígbà Nàìjíríà, nígbà Yorùbá Nation. Mo sọ lórí platform yìí, mo ní bọ̀ tó bá yẹ pé wọ́n sọ pé máa ṣe, that's fine. I said it in this program and lórí platform yìí. Ṣé Òdùmọ̀sù náà kọ́ ló bá wá débi tá a dé yìí? Bàbá dẹ̀ ní SAN. Ẹ̀jọ̀ tí bàbá tó ní SAN tá a tó ń sanwó SAN fún, ẹ̀jọ̀ ṣé àwọn òun ò ní nǹkan tó ń ṣe lábẹ́ ni? Wọ́n ní nǹkan tó ṣe lábẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn daddy tó kọ́kọ́ pè tí bàbá àti SAN kọ́ máa ṣe. Èmi ti sọ from the beginning, ṣé wọ́n ní èèyàn máa ń sun ẹran mọ́ ẹran kókò pa kókò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ikọ̀ pa ni àbáyọ̀ ṣe ń pòwe yẹn. Mo ti sọ, ẹ jẹ́ kí Yọ̀mí ṣe tiẹ̀, káwọn àwọn tó ń tẹ̀lé Yọ̀mí, káwọn náà ṣọ́ nǹkan tó máa sọ. Àwa tá à ń tẹ̀lé bàbá wa náà ṣọ́ ẹnu wa.
Ẹ bẹ́ẹ̀ ní tá a tiẹ̀ ń Ní bàbá rẹ̀ mọ́mì ní tá a tiẹ̀ ń sọ ni pé ètò tí bàbá ṣe làwọn èèyàn ń correct wọn fún pé ọ̀rọ̀ àná nìyẹn, pé wọ́n condemn Yomi gan, pé gbogbo tí Yomi gbé dání pé bàbá rubbish ẹ̀.
Nǹkan tá a máa sọ. Òun náà ni mò ń sọ, Aláàjì. Ok, ìgbà tó ń sọ, àwọn kan ní Yọ̀mí ló ń bá wí. Lẹ́yìn náà dẹ̀ ṣe máa ń sọ 50-50. Ṣé bàbá dárúkọ Yọ̀mí?
Ẹ àwọn tiẹ̀ ti dárúkọ ẹ̀, àwọn tiẹ̀ dárúkọ ẹ̀ dáàrin tó jẹ́ pé ẹ mọ̀ bíi kéèyàn ti ti nǹkan dé bíi 85%, ó ní láwọn fi àròkè bí a ká advice bàbá pé.
Àwọn kan Ok, ẹ a máa advice bàbá. Ẹ ṣe mọ̀ pé ti Yọ̀mí lèmi ti ń sọ yìí, ipe kó kọjú mọ́ nǹkan tó ń ṣe. Tó bá yẹ pé lóòótọ́ justice ló gbé dání, ó dẹ̀ ní NGO. Ní tèmi, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nípa NGO, tó bá fẹ́ jà fún right èèyàn, NGO yẹn ló máa ṣe everything. Àwọn tó bá dẹ̀ fẹ́ support á support ẹ̀. Ṣóyẹ yín? Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn. Mo dẹ̀ ti lọ Google ẹ̀. Téèyàn bá gbé NGO dání, ìwọ ló máa ṣe nǹkan tó bá ló fẹ́ ṣe. Kò kú sẹ́ni tó pè wọ́n ló fẹ́ ṣe. Àwọn tó bá fẹ́ support, àwọn supporter ẹ̀, wọ́n á support ẹ̀.
Ok, ẹ ṣe.
So kí Yọ̀mí kó kọjú mọ́ nǹkan tó ń ṣe. Ṣé wá rí bàbá náà, kí bàbá náà wà careful, kí bàbá á mọ̀ pé àwọn ní nǹkan ń ṣe. Ṣé yẹ yín? Kí bàbá náà kó má fi ok, Aláàjì, wọ́n ní ajá ta ti ta rí tó ń jùrù, àbí kí lórúkọ ẹ̀, tó bá tó wá rí ni tó ń buni jẹ, ìkọ̀kan láti wà ń bẹ̀ ni. Àmọ́ nǹkan tí bàbá rí tí bàbá fi sọ lé, nobody know, àbí aṣamọ́nú bàbá ni. Àmọ́ nǹkan tí bàbá ṣe, bàbá ti sọ wípé nǹkan tí Yomi ń ṣe pé òun fara mọ́.
So ẹni tá a bá wá rí sìn, tá a la fara mọ́ nǹkan tó tún wá di ọ̀la, tá a tún sọ pé nǹkan kí ni bàbá gan rí àbèrè yẹn pé ok, kí ni bàbá rí pẹ̀lú
Ó dà mọ́, ó dà mọ́.
Òun ni mo sọ ní First one.
àgbàlagbà.
Ó dà, ó dà, ó dà.
Ẹ̀hẹ́, so ẹ jọ̀ọ́ tó lọ́rùn, èmi ẹ bá wa bá bàbá sọ̀rọ̀ kí bàbá káwọn náà kàn wà careful. Àwọn tó bá ń gbé justice dání fáwọn ọmọ wọn, kàn filẹ̀ kó jọ kó máa ṣe, káwọn náà dẹ̀ kọjú mọ́ sáàni tiwọn, káwọn náà dẹ̀ máa ṣe tiwọn.
Ó dà mọ́. Ó dà mọ́. Ó dà mọ́.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Àwọn ìjọba ló ti lẹ́ẹ̀ tiwa dáhùn, aláàjì. Tó bá yẹ pé àwọn ìjọba ti ṣe what is needful ni, gbogbo wo ní di lọ́ọ̀yà, àní di SAN, àní di gbogbo ẹ̀ sórí social media.
Ẹ ṣé.
Ìjọba ló ti lẹ́ẹ̀ tiwa dáhùn. So Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Aláàjì, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ má jẹ́ kó sú yín.
Yes,
Kò ní sú yín lágbára Olúwa. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá mi fún yín ní strength àti wisdom àti understanding.
Ẹ ṣé mọ́.
Agbára tó jiná koro, Ọlọ́run bá mi fún yín.
Àmín o.
Àtijọ́ bẹ̀rẹ̀, àdẹ̀ máa parí ẹ̀ ní, àdẹ̀ máa rí justice lágbára Olúwa.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ gbogbo lé o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi yèdénú, ẹ jẹ́ ká jèbù rẹ̀.
Ẹ ṣé.
God bless you, sir. Bye, sir.
Ẹ ọ̀rọ̀ yẹn báyà kò yẹ yé òkè dáadáa, ẹ get.
Ó yé wọn díẹ̀.
Ẹ kò yé wọn dáadáa. Lápẹẹrẹ sìn, ẹ mọ̀ yèyé òkè sọ pé ọ̀rọ̀ tí bàbá àti Yomi Fábíyì, ó ti kọjá pé ṣódàkọ Yomi Fábíyì ni. Àwọn ti dárúkọ, in fact wọ́n ti gbé kinní yẹn wọ 90%.
90%.
Fún àpẹẹrẹ sìn, wọ́n ní bàbá ti push Yomi débi pé wọ́n lẹ́nìkan lòún rí 3 seconds video.
Ta lẹ́ni tó rí?
So ìyẹn ti wà 90% already.
Already.
So ó ti gbé adé orí ninety percent.
Then Yín tí mo sọ, yín tí mo sọ náà làwọn náà wá put gbẹ̀yìn pé Anything tó bá ní against Mr.
Hello ma.
Yomi, kó present ẹ̀.
Hello, sir. Ẹ káàsán, sir. Ẹ káàsán, family members. Ẹ káàsán,
Yes ma.
Ẹ káàsán, DJ Babs J.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn, ẹ ṣé sir.
Ẹ ṣe mọ̀.
Ẹ mo kàn fẹ́ sọ̀rọ̀ briefly torí right now I'm not even in a good position, but màá kàn mo kàn fẹ́ dá sí díẹ̀.
Yes, ma. Yes ma.
Lọ́rọ̀ Mr. Yomi àti bàbá, I say it this way. Ẹ jọ̀ọ́, everybody, ẹ má bínú o, I am entitled to my own opinion. So ẹ jọ̀ọ́, it is a free hand opinion. Anybody tó bá fẹ́ bínú, jọ̀ọ́, they should swallow it and take it at that. I am only saying my own heart.
Opinion titi yín nìyẹn.
Sherry, this thing goes two ways. Even if it is Yomi, whatever Yomi is doing, we are taking it 50-50 lágbà. But give him a chance to do his own job. Let him do what he wants to do. Kò ṣáà lọ gbowó lọ́wọ́ bàbá.
Bẹ́ẹ̀ni.
So tí àwọn public decide láti support Yomi, leave them alone. Àwọn tó bá fẹ́ support Yomi, come support Yomi. It is fine. The most important thing la fẹ́, justice là ń wá. Téèyàn bá lọ sí right, tí the other person bá ti lọ sí left, a máa pàdé ní middle. So what is the whole big deal? It's not like lóòótọ́ Yomi might be doing some things that is not right, but kò sí anybody tó perfect láyé yìí. There's no perfection. Nobody can say they are perfect in this world. So ẹ tiẹ̀ filẹ̀, he's doing what he knows how to do best. Kò ṣáà lọ bá bàbá. And then if you are looking for justice, ẹ jẹ́ ká sọ òótọ́ bí tí òótọ́ ọ̀rọ̀ wà. Tó bá jẹ́ pé èèyàn ń wá justice, anybody tó bá ti kàn, ó kàn náà nìyẹn. If it is any member of the family, báwo la ṣe máa bínú sí ìyá Mohbad? Tá a bá fi pé bàbá Mohbad ṣe nǹkan tí ò dáa, àwọn if in the future pé a discover, èmi ò sọ pé ó ṣe o, so àwọn tó ń kọ́ bọ̀ ṣe ń kọ́ tẹ o.
I understand yìí, I understand ẹni tó bá jẹ́ pé.
So tó bá jẹ́ pé bàbá náà ló ṣe anything, they should hold him responsible for it. That is what justice is all about. So pé Yomi yẹn,
Ẹ̀ ń di ọ̀rọ̀ yẹn.
Ẹ̀ ń di màmá.
Mr. Yomi sọ̀rọ̀ yẹn, it is not out of place. Òun náà wá justice, so he is saying how he feels.
Bàbá náà ṣáà ti sọ pé tó bá jẹ́ mọ́mí àwọn ló wà ń bẹ̀ pé kán go down.
Exactly. So why all of a sudden pé torí Yomi sọ pé tó bá jẹ́ kó kan bàbá, bàbá ń bínú?
Bàbá náà ti sọ bẹ́ẹ̀.
Why? Then there is a question mark. Ní tèmi nìyẹn o, ẹ má bínú o, that I repeat, it is my own opinion. Not saying Yomi is doing great or he's not doing great. 50-50 lèmi gbọ́rọ̀ sí. Because as far as I'm concerned, àti bàbá o, àti Yomi o, question mark. I leave it like that. Now tí bàbá, ọ̀rọ̀ tó sọ ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Is this justice or fame? There's a question mark. Ẹ jẹ́ ká kí gbogbo wa ká lọ sí inner closet wa, in our heart. Ṣé fame ni bàbá Mohbad ń wá àbí justice for his son? There's a big question mark right there.
Ọ̀rọ̀ fíìmù yẹn ò tiẹ̀.
So he's a good man. I respect him for who he is, that he is trying pé òun wá justice tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn o, but right now, I mean, rò pé mo sọ, I'm saying it, kán tó bá fẹ́ drag me.